Mo ti fẹ́ sọ̀rọ̀ mi, mo ti fẹ́ tẹ̀pa. My head feels nice and relaxed. Jíjẹ koríko
Lórí ibú ọmọ àlè. Mo táyé ẹ̀ ti bàjẹ́.
Mo ti fẹ́ sọ̀rọ̀ mi, mo ti fẹ́ tẹ̀pa. My head feels nice and relaxed.
Ọyàn burúkú. Ọyàn òṣì.
Jíjẹ koríko.
Ọkọ ọlọ́kọ, olórí burúkú, ọmọ kékeré.
Mo ti fẹ́ sọ̀rọ̀ mi, mo ti fẹ́ tẹ̀pa. My head feels nice and relaxed.
Ọmọ àlè. Olórí ibú ọmọ. Afẹ́ ẹ̀ la. Ọmọ òṣì. Ẹ only comparing. She does not like anybody o. She does not like anybody. Ó ń pẹ́ k'anybody tó kọ́lé eku, ó ń pẹ́ kó tó kọ́lé mansion. Kí ló kàn mí? Tó bá ti ń ṣe ohun rere, màá bá wọn dá sí pé ẹ ṣe ohun rere. That is me. Ó ń pẹ́. Ibi tó bá ti ń ṣe ohun ayọ̀, bá wọn dá sí pé ẹ ṣe ohun ayọ̀. Ayọ̀ yín ò bá máa wà tóbi, ayọ̀ yín ò bá wà kéré. Ẹni tó ṣe kékeré lénìí ló máa ṣe ńlá lọ́la. Bọ̀ olórí burúkú nìwọ, tó bá ti rí ibi tó ti ń ṣayọ̀, inú ẹ̀ máa ń bí ẹni. Olófo, olòṣì, ọlọ́yàn wèrè, ọyàn tó ti yàmà, ọyàn tó ti ṣòṣì, ọyàn tó ti ṣe burúkú, tó ti jẹlẹ́yà, ọyàn tó ti jẹlẹ́yà, tó ti ṣẹlẹ́yà, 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 ṣẹlẹ́yà. Ló ṣe ọmọ òfò. Guys, guys, inú ẹ̀ máa ń bí mi gan ọmọ yẹn. Olóṣì. Ẹ wo bí Máyọ̀wá ṣe like ẹ tó. Máyọ̀wá máa like ẹ gan. Ìgbà tí Máyọ̀wá ń yọ mí lẹ́nu, "Where is Dorcas? Where is?" Mo ní ó ti travel lọ sí Nàìjíríà. Mo ló ti lọ ṣòfò lẹ́kọ̀ọ́, ó ti lọ ṣòfò, ó ti lọ sẹ́kọ̀ọ́, ó ti lọ ṣòfò. Irọ́ tí mo gbé fọ́mọ yẹn nìyẹn. Kò yẹ kó yẹ kò ní sọ́dà, kò ní yọ mí lẹ́nu mọ́, sọ́dà kò ní yọ mí lẹ́nu mọ́, sọ́dà ọmọ yẹn ò ní yọ mí lẹ́nu mọ́. Olórí burúkú, ọmọ òfò, ọmọ táyé ẹ̀ ti bàjẹ́, olórí ibú, ọmọ òṣì, ọmọ tó mú ẹ bí ilẹ̀ bí ẹní, ó wá gan, ó wá lọ ń gan fight, wọ́n wá ń ṣépè fọmọ yẹn, ó lọ dá sí i. Ah! Ò ní bímọ kankan láyé mọ́, láyé yìí ò ní bá wọn gbọ́ pa. Wọ́n máa ṣe lásán, wọ́n ṣe ń dà sí ẹ lára bá ló máa dà á lẹ̀ padà. Anyway, ò tiẹ̀ ní womb mọ́, wọ́n ti gbé womb ẹ kúrò nínú ẹ, nínú ara ẹ tipẹ́tipẹ́ ló ti bẹ́ẹ̀ gbé womb ẹ yọ, because ó fẹ́ pa ẹ́. Gbogbo ìgbà yẹn ó máa ń bleed gan, bíi fibroid ló ṣe ẹ́ tán fi gbé womb ẹ jáde. Wọ́n gbé jáde báyìí ni, torí ẹ̀ ló ṣe bí ọmọ kankan. Kò sádùúrà tó máa sọ fún ẹ pé kò ṣàdúrà kan fẹ́ bímọ, òun ṣàmì, because o mọ̀ pé ò ní womb. Ṣó possible ẹni tí ò ní womb kó lóyún? Kò possible, kò possible. Ọmọ kékeré táyé ẹ̀ ti bàjẹ́. Guys, ẹ bá wa ṣí ẹ ṣó wa, ẹ bá wa ṣí ẹ ṣó wa. Ẹ ṣeun gan. Ó dáa o. À ń jáde, à ń lọ síbì kan, a dẹ̀ ní láti lọ get ready. Need to go and get ready.
All right, guys. Good morning, everybody. Good morning. How you all doing? How is your weekend going? Thank you for joining Straight from the Heart this morning. On this beautiful morning, this beautiful Sunday. Èmi ò tiẹ̀ mọ̀ pọ́mọ Adébísí ti ṣorí burúkú lálẹ́ àná. Àwa tètè, a tètè retire to bed. I was having slight headache, more like migraine. Okay. So I don't even know I'll be coming out online. I've taken the necessary precaution. I think I am exposed to too much light, radiation, and all that. Work, phone, and then ilé. So at the moment, I am in a kind of blackout. Like I covered the whole blind tree down and just so that all the radiation that my body must have accumulated may what ṣe kí ló máa ń pè ṣe disappear. I don't even know. I even had to read about it, but somebody told me that I should just reduce the radiation that I'm exposed to. Thank you very much. It's not that bad. It was eating me really after the show yesterday, but I think I'm a bit better now. Good morning, everybody. Sherry, gẹ́gẹ́ bí abiamọ, mo máa ń sọ kínní. This is not because I have anything to do with Dorcas or she's the reason why I opened this page. No. Gẹ́gẹ́ bí abiamọ, tẹ́ bá ti fail láti ṣe àwọn certain things nínú life àwọn ọmọ yín, that thing can never be changed or removed or taken out of them. Tí àwọn ọmọ yẹn bá ti gan tán, tó bá ti di ẹja panla, tó ti dẹja gbígbẹ tí ò ṣe ká mọ́. Gbogbo ohun tí Dorcas ń exhibit ní àná, orí show Bísí ni mo ti gbọ́ díẹ̀díẹ̀ nínú ẹ̀, then mo wá lọ sórí show títí ẹ̀ náà, mo ṣẹ̀ wá rí pé ó ṣe show based on what is ongoing at the moment lórí ọ̀rọ̀ Àbíkẹ́ kọ́lé ọ̀hún kọ́lé. Ṣẹ́rí, gẹ́gẹ́ bí òbí, bí mo ṣe sọ, tí ẹ bá ti kọ́ ọmọ yín ní run your race at your own pace, run your own race. Àìmọye àwọn èèyàn tó wà níbi bíbáyìí tó ń kí Àbíkẹ́ Jagaban ní congratulations, congratulations, ẹlòmíì ò tí ì ní block, but because nǹkan ayọ̀ ni wọ́n ṣe kí ni wọ́n bá oníre yọ̀. Ẹlòmíì ò tí ì ní ọjọ́ pé òkè o, bóyá òun ní yẹ̀pẹ̀ níbì kankan. Kò ṣe pé gbogbo àwọn tí wọ́n ń kí Àbíkẹ́ Jagaban ní congratulations ni wọ́n ní nǹkankan, but ìkan re ni ọkàn wọn dẹ̀ yọ sí, inú wọn dùn sí. Ẹni tó bá dẹ̀ ti bóníre yọ̀, kò sí bí titi ẹ náà ò ṣe ní ṣojú ẹ̀mí ẹ̀, kò sí. Mo wá ń gbọ́ pónú ní ilé charity ni tóun máa kọ́ lọ́jọ́ iwájú, tọ́lọ́run ò dẹ̀ ní jẹ́ kó kọ́. Dorcas onú máa kọ́ lọ́jọ́ iwájú fún àwọn èèyàn kan, àwọn abirùn bíi titi ẹ tó fẹ́ máa kó wọn sí. Bí Ọlọ́run ṣe ń bẹ, bí ẹ̀mí ẹ̀ ṣe wà, bẹ́ẹ̀ ni ṣe jẹ́ ọjọ́ ìsinmi, Dorcas, wàá máa sọ pé ó fẹ́ ṣe é ni ọlá pé bí inú ẹ ṣe rí sí Àbíkẹ́ Jagaban lé ní Sunday, wàá máa lé ní òní bá, because mi mọ tẹ́ni yìí rà nígbà ìyá ẹ̀. Ìwọ náà lọ gbé ilé tí Adébísí kọ́ sí Ìbàdàn wá, ẹ ya fọ́tò ẹ ṣe bẹ́ẹ̀ ya fọ́tò ní 2017, olórí burúkú tó dàbí nursery school, nursery school tó fẹ́ kó àwọn ọmọ kindergarten sí. Ṣadébísí ò tí ì tó parí ẹ̀ ní láti 2017 till now. Tó bá jẹ́ yín lẹ́ní, ẹ gbé fọ́tò ẹ̀ bóde náà. Nígbà tó fẹ́ spite Fọláṣadé ńgbà yẹn ni ó lọ gbé picture kindergarten, nursery school kan wá.
Ìgbà tó ní Fọláṣadé ń kọ́lé fún màmá ẹ̀, ó ní pé à òun náà ń kọ́lé ti tòun, ti tòun leléyìí. Ó ṣàgbélé náà, ilé náà dàbí ilé àpàlà báyìí, ó dàbí nursery school ló gbé jáde nígbà náà lọ́hùn. Whether it is true or not, a few people congratulated you nígbà yẹn. A few people tí mo mọ̀ pé nínú AJ team tó pé à, because àmọ́ bí tó ti lọ rí fọ́tò bọ́, ó ṣàgbé jáde láti fi spite Fọláṣadé nígbà náà. Ẹni tẹ́tí wá rò wípé nǹkan kan ò lè ti Násárẹ́tì àbí Sáíónì ẹ̀ jáde, tẹ́tí rò pé kò lè pàgọ́, tó wá ṣe bẹ́ẹ̀ lójú yín, tó kọ́lé alárinrin. Tó bá jẹ́ mi nìwọ ni, tó bá jọmọ tó lójú tó ń ti olòṣì tí ìhòòhò ẹ̀ wà ní orí porn site, ọ̀fẹ́ ló ń wò, ọ̀fẹ́ ló bá dé, ọ̀fẹ́ ní ìhòòhò ẹ̀. Dorcas ọmọ Adébísí Adébọ́lá, ọ̀fẹ́ ní ìhòòhò ẹ̀ bá dé lórí porn site táwọn boys ń wò. Under masturbation ni wọ́n gbé ẹ sí. Olórí burúkú, ọmọ kékeré oníwèrè lórí. Ìyẹn ò tó ẹran tàbí kẹ́ ló tún ta mọ́, tàbí kẹ́ ló tún ta mọ́. Àwọn kan ò tiẹ̀ ní block, wọ́n dẹ̀ ti wà nílùú òyìnbó ọdún gbọ̀ngbọ̀n. Wọn ò ní sílé, wọn ò ní sílùú òyìnbó, ọrùn ìjọba ni wọ́n wà nílùú òyìnbó, wọ́n dẹ̀ ti wà bẹ́ẹ̀ látọdún gbọ̀ngbọ̀n. Ṣó easy àti tu owó jọ ni láti fi ṣe nǹkan kan? Ó easy ní àgbẹ̀dẹ ẹ̀yà títí ẹ̀ náà pa ọkọ tì. Tó bá easy, ẹ̀yin náà ẹ̀ ṣe títì yín. Ọdún yìí sì fresh, oṣù 3 péré la ṣì lónú ẹ̀. Dorcas, I challenge you. Dorcas ọmọ Adébísí Adébọ́lá, I challenge you. Oṣù 3 péré ọdún yìí ṣì, gbogbo ohun tó sì kù nu ọdún yẹn, tó bá ní ire ṣe, tó bá tó fìn, tó lè mí gèlètè, ẹni tó bá tó gbangba sùn lọ yẹ, tó bá tó gbangba sùn lọ yẹ, ọdún yìí sì ṣe nǹkan gidi, ẹni tó bá ní nǹkan gidi tó fẹ́ ṣe. So Dorcas, I am putting it to you, tí o bá ní ire kankan tó wà ní ara ẹ tó fẹ́ dà nínú ọdún yìí, ó yá, set the ball rolling, set the ball rolling at the moment. Jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní roll. Tó bá máa fi di December, kó wá fún, kó wá yọ ayọ̀ orú oríire báyìí kábẹ́ yọ. Abike is not in no competition with you. That is what her might could afford. Kò dẹ̀ tún ń ṣe yẹn náà, ọ̀kan rán mi ní. Wọn ò rán mi ní. Ó dàbí ìtàbí kẹ́kọ̀ọ́ yẹn, ìyẹn ló fẹ́ gbé. That is her own choice of house. N tó fẹ́ gbé fúnra ara ẹ̀ nìyẹn. The commercial one, I saw it with my eyes. Mi rò pé bóyá ọ́fì yẹn is still under skeleton kìíní. I saw it. If I didn't see it, I will not say. I have the pic, I have the video here. And work is ongoing like mad on it. And that one is an upstairs. I saw it. So ẹni tẹ́ ti wá rò pé, tẹ́ni rò pé kò sí nǹkan kan gidi kan tó lè ti ara ẹ̀ jáde. Àwọn celebrity tó ń ṣe, tó ń lọ sí, kí ló ń pè yẹn? Kí ló máa náà wọn lọ yẹn náà, BBN Naija. Tí mi bá máa lọ sínú BBN Naija, tó bá máa jáde bá ilé làwọn fans ẹ̀ máa fi welcome ẹ̀. Ilé. Kí lorúkọ ọmọ tó ya tó náà ní over 100 and kìíní kan tattoo lára yẹn, Angel? 2 months after tó jáde nínú BBN Naija ló ra lé. 2 months after. And Abike Jagaban has been on Facebook for 4 years or 5 years thereabout. Tó bá wá ṣe eléyìí, ó tó, ó tó, torí àwọn ọmọ míì gan tó yẹ pé àwọn fans wọn ni wọ́n ń fún wọn ní ilé. By fans, they will come together and give them a key. Na so olójú kiri ẹ̀, na so ọkọ Nengi, boyfriend Nengi nínú BBN Naija, ìjọ birthday ẹ̀ ní last year, was it last year or 2020? Ilé ní fans ẹ̀ fún nínú Lekki. Ilé, they gave him a key to a house. Àwọn fans ẹ̀, they came together and what, gave him a house. Ń tàbí kẹ́dẹ̀ kọ́ yìí, kì í ṣe fans ló fún un. Inú òfin nínú ọ̀la Lọmọ pàǹdọ̀rọ̀ Àbíkẹ́ Jagaban fi dàgbà, ló fi ṣe ohun tẹ́gbẹ́ ń ṣe. Ó lè wá jẹ́lé aláǹtakùn lójú titi yín, ó lè jẹ́lé eku, ó lè jẹ́lé ẹyẹ, ṣùgbọ́n Àbíkẹ́ ti kúrò nínú àwọn tí landlord máa sọ fún yín pé a fẹ́ fowó kún wọlé. Uzo, thank you. Àbíkẹ́ Jagaban ti kúrò nínú ẹni tó máa tí landlord máa sọ fún tó máa bó ṣe wà yẹn gan, kó má ra nǹkan kan sí, kó tẹ́ ẹ ní sílẹ̀ ń bẹ̀ tí ẹ ní tẹ́nítẹ́ní tàkísà ń ta tàn, kó má tí ì gbé chíà, kó má gbága wọbẹ̀, kó tẹ́ ẹ ní síbẹ̀ títí ẹ ní láńlẹ́dì ní kámbọ̀sibọ̀sí kò ní burú títí kọ́mọ kó sọ pé ó dọwọ́ ìyá òun lọ́rùn. Èló ni wọ́n ń ṣe gbogbo ẹ̀? Bó jẹ́ old furniture ní òṣì kó wọbẹ̀ títí ẹ ní. She is not in any competition with anybody. Ilé ayé títí ẹni kó lọ gbájúmọ́ Dorcas tó dẹ̀ pọ̀, tó pọ̀ lára ẹ̀ látòrí health ẹ. Ìwọ ló wà ń bíbí báyìí tó ń fẹ́ ra ẹ for over 13 years, káṣírí ẹ tó tú ní last nínú month tàwa yìí. You alone, you were in a relationship with yourself alone, Dorcas, for 13 motherfucking years. Torí ẹni tí Nasiru fẹ́ fẹ́ ní next month nísìn, wọ́n ní 7 years ago ni wọ́n ti ń fẹ́ra wọn. So that is to tell you that even 7 years ago, kó tó wá sórí social media pé ó fẹ́ máa wá ṣe orí burúkú rádaràda yìí, Dorcas, lo ò ti ní ọkọ ni ò ti ló ti ń fẹ́ra ẹ, because ó ti jọ ẹni tó wọn àti ẹjọ́ fẹ́ fẹ́ra wọn next month, tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ make it official, wọ́n ti ń fẹ́ra wọn 7 years ago, and that is even before Facebook fracas. Gbọ̀ngbà tó lórí burúkú ẹ máa dórí Facebook fracas, Dorcas, ó dé as a marriage ni, as a marriage woman. I know why I use marriage. Sorry. I know why I use marriage. As a marriage woman, it is intentional. Ó dé as a marriage woman níkẹ́. Ó lọ gbé handcuff sí ọwọ́. Ó ní wọ́n, thank you, Kogberegbe, who gave me star just now. Hmm? Ó dé as a married woman pẹ̀lú òkà ànàwó lọ́wọ́ tó rà fúnra ẹ̀. So you have a lot to deal with in your own life yourself, Dorcas. Gbàgbé Àbíkẹ́, ó ti gbé tiẹ̀ dáyà 46 going 7 47, ó ti gbé débì kan. Dorcas, lọ mú àwọn set titi ẹ, bí àwọn ọmọ Mels yẹ yẹn, bí àwọn ọmọ Kẹ́hìndé, bí Tọ́pẹ́, gbogbo wọn yẹn, lọ kó wọn jọ ní ibi tí wọ́n wà yẹn, ní ìlú tí wọ́n ti fi orí ẹ̀ sọlẹ̀ tó ti dàgbà. You have spent over 30 years in United Kingdom. Go and point at a property, Dorcas, tí o fi owó ẹ rà, tó fi ogún ẹ rà nínú United Kingdom. Ibi tó ń gbé, Nas ló ní. Because I heard Nas earned over £70,000 yearly. I was told that the guy is just so humble. He's a very quiet guy, that he earns big. But Dorcas fẹ́ ràn lọ sọ́run àrèmábọ̀ wọn àtìyẹ́ wọ́n ní wọ́n fún bọ̀bọ̀ yìí gbẹ. That is a man of few words. Wọ́n ní Dorcas yí pé Nas has attempted murder, suicide. Sorry, he has attempted suicide a lot of times nínú United Kingdom yẹn. Nígbà tí Dorcas àti ìyá ẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fún Nas, tí wọ́n ń fún, wọ́n fún bọ̀bọ́ yẹn, ó ti ní suicidal thoughts, not once, not twice. This is direct from his mouth, from my own mouth. This is what direct from Nas's mouth to my mouth ẹ fi ń gbọ́ yìí. Wọ́n Kẹ́mi ló máa ń pè, kò ń pè ń Dorcas, Kẹ́mi. Ó ní ó fún òun gbẹ, òun àti ìyá ẹ̀ Adébísí.
Wípé Ọlọ́run ni ò jẹ́ kí ẹ̀mí òun bọ́. Ọpẹ́lọpẹ́ àwọn ẹni bí ẹni, àwọn ọ̀rẹ́ gidi tí Nasiru Adisa ní gẹ́gẹ́ bí ọ̀rẹ́. Those were the people who were there for him when he was going through these trials with Dorcas and Adebisi Adebola. So Dorcas is not somebody that can give marital advice. Olórí burúkú lẹ́yìn èèyàn tẹ́ ń gbé ọ̀rọ̀ lọ bá Dorcas. Dorcas is as bad as ìyàwó Pamínkú tó ń ṣorí bẹ́ńbẹ́ fọ́kọ. Nas said his intention initially was to have a child with her, kóun dẹ̀ fi gbàwé. That was what Nas said, pé initially pé kóun fi Dorcas gba ìwé ni òun fẹ́ ṣe. But as time goes on, òun wò pé, ah, Yorùbá ni, Yorùbá lòun náà, Ìbàdàn ni, ọmọ Ìbàdàn lòun náà, okay, ẹ jẹ́ ká máa bá níyàn eré lọ. Àṣé kò mọ̀ wípé ọmọ àríyá sá, ọmọ àrí bàbá sá, òun ni Dorcas. Ọmọ tí wọn tiẹ̀ gbọ́dọ̀ náà, èèyàn sọ pé òun sọ àìsí dèpòdépò pé ó wá ní anything láti ṣe sí. For the mere fact that pé Dorcas, Nasi fẹ́ lò ó láti fi gba ìwé, wọ́n mú ilé ayé òun àtìyẹ́ wọ́n fi ní bọ̀bọ́ yìí ní ara. He has attempted suicide a multiple of times. Underground ni Nasi ti ń ṣiṣẹ́, underground station, àwọn tó máa ń ṣe cable, tó máa ń ṣe gbogbo àwọn lightning underground kìíní yẹn, that is where he works. That is for you to know that it is from his mouth to my ears and coming out from my own mouth. I will not say what I did not hear, and I will not add, I will not remove. He is not somebody I know. But he said he works, he said he watches all of us. Pé kò sí anybody tó wọn mọ̀ ní orí Facebook yìí. Ó ní kò sí anybody, name the person. Kò sẹ́ni tí, in fact, wọ́n máa wá yìí gan débi pé wọ́n ní wọ́n tún rán èèyàn sí wa gan pé ká má manipulate fídíò àwọn táwọn ọ̀rẹ́ ẹ̀ ṣe nǹkan kan bẹ́ẹ̀ pé, and I said no, it is not my own kíní náà ṣe bá rí lórí social media ni. Am I the one who videoed it? I'm not now. So they said this guy almost killed himself nítorí pé Dorcas ó fẹ́ ṣe ìwé fún Nasiru Adisa. I don't now know how he eventually got his paper, but certainly it is not through Dorcas's name. I can assure you guys that. I don't know how he eventually became, he regularized his citizenship, but kì í ṣe orúkọ Dorcas ní Nasiru Adisa fi níwèé. He might now get his own kíní, bóyá through ọmọ ẹ̀, orúkọ ọmọ ẹ̀ ló fi gbàwé. But I am telling you that it is not Dorcas's name he used to regularize his status, because Dorcas àti Adébísí wọ́n sọ okùn. Ṣé dẹ̀ mọ̀ pé mo sọ fún yín pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà, kí lórúkọ ẹ̀? Margaret, wọ́n ti lé Margaret náà padà wálé. Ọkọ ẹ̀ tó fẹ́, èyí tó bímọ mẹ́ta fún, ìyẹn náà ti ṣe kí ni, ó ti bá obìnrin míì lọ. Kí dẹ̀ ni excuse mánu yẹn náà? Wọ́n ní same thing tí Adébísí àti Dorcas ṣe fún Nasiru Adisa is the same thing náà ni Adébísí ṣe fún, ló ṣe fún ọkọ Margaret. Bọ̀bọ́ yẹn, in all sincerity, ẹni tí Margaret ń fẹ́ o, in all sincerity, kò complain about Margaret. Ó ní òun ló ṣe èèyàn jù nínú gbogbo àwọn ọmọ tí Adébísí fi òbò ẹ̀ bí. Ó ní ṣùgbọ́n àna burúkú kò ṣe aya burúkú ṣe é fẹ́, àna burúkú ni ò ṣe é ní. Ni máàlù yẹn ṣe kí ni ló ṣe ta mọ́ra, ló fi lọ síbòmíì. Wọ́n máa ń fún wọn gbẹ ní. Adébísí tó yẹ pé wọ́n lọ gbé ní Ìwó Road, ibi tó ti ń ta róbó, Tán ní kó níṣó nílùú òyìnbó, tó wá dé ìlú òyìnbó tán, tó sọ̀rọ̀ ẹ̀dá dẹ́kọ̀dèrè, àtòun àtàwọn ọmọ òṣì tó bí. Kí ló wà nínú ìwé gangan náà? Kí ló wà nínú ìwé? Ìwé tó yẹ pé, God forbid, ẹlòmíín gbà, ìjọ tó gbà báyìí, week tó tẹ̀lé ló jáde láyé, tí ìwé yẹn ò dẹ̀ wúlò fẹ́lòmíì, ẹlòmíì ò lè lò. Kí ni ìwé tí ò bá ń ṣọpẹ́lọpẹ́ bàbá pupa tó fún Dọ̀kásì ní orúkọ, tó ní kó yá orúkọ òun kó fi gba ìwé, kó fi regularize status ẹ̀? Adébísí àgbàlagbà tí ó níròrì, ìyá òfò tó bí àwọn ọmọ àdánù, tó bí àwọn ọmọ òṣì, tó bí àwọn ọmọ ìbànújẹ́ tí wọ́n ní ilé ayé lára. Tí kì í bá ṣe bàbá pupa tó fún ẹ lórúkọ, what would have become of Dorcas herself? Á ti di ìdàkudà, á ti di òṣì, á ti máa bá wọn já ticket níbẹ̀rẹ̀ torọ́ mọ́ yẹn, torí inú ìlú òyìnbó tí wọ́n gbé wá gan kò yàtọ̀ sáwọn tí wọ́n ń ṣe ẹ tẹ̀mí mọ́lẹ̀ kí n kọjá ọ̀rá ẹjọ́ mà, ẹ tẹ̀mí mọ́lẹ̀ kí n kọjá tí yín ni máa ṣe, because kò sáwọ̀ ọlá, kò sáwọ̀ ẹ̀kọ́, kò sáwọ̀ oríire kan lára Dorcas. Èmi ò mọ ohun táwọn ẹlòmíín ń wò ó, ṣùgbọ́n ohun tèmi rí ni mò ń sọ fún yín. Kò sí àwọ̀ oríire, kò sáwọ̀ ọlá, kò sáwọ̀ títọ́, kò sáwọ̀ wípé, because a lot of people, when you leave Nigeria to travel abroad, it is what it is to go and better your own life. But some people, they will go and become what? Become something like what Dorcas has become. Ọmọ méjìlá Débísí kó wọlé o. Nígbà tí nǹkan ò tara Débísí gidi jáde, Ọlọ́run, bóyá àwọn ọmọ tó dẹ̀ bí fún ọmọ lèrè ni. Torí Margaret, ọkọ Margaret, ó sọ̀rọ̀ dáadáa ń pa ẹ̀, ó sọ̀rọ̀ dáadáa ń pa ẹ̀. Bóyá àwọn ọmọ tó bí fún ọmọ lèrè, òun àti ẹ̀gbọ́n ẹ̀ lọ́jọ́ kó wọlé o. Nígbà tí yẹn ti fẹ́ di gangster ní United Kingdom ni wọ́n dá padà sí Nàìjíríà. Ó dẹ̀ máa padà sí Nàìjíríà náà, ó lọ join àwọn olè ní àwọn gang, àwọn picking pocket, pickpocket, àwọn tó máa ń jalè, tó máa ń yọ pọ́ọ̀sì máwọn èèyàn lára. Ibẹ̀ ló ti set ablaze. Wọ́n mob ẹ̀ to death ni. Second born Adébísí, he was mobbed to death. Ẹ lọ bèrè ní testing ground. He was mobbed to death. And that is to tell you wípé, God forbid, gbogbo ẹ̀yin òbí dáadáa o, ẹ̀yin òbí dáadáa, ẹ̀yin ìyá dáadáa tó jẹ́ wípé àwọn ọmọ yín fẹ́ sọ àbíkú yín, wọ́n fẹ́ sọ àbíkú yín di ológun èké, mo kí yín o, ẹ kú ọ̀rọ̀ ọmọ. Ẹ̀yin dáadáa ni o, torí Ọlọ́run ló ń wo ọmọ, èèyàn ló ń bímọ, Ọlọ́run ló ń wò. Ẹ̀yin dáadáa, ẹ̀yin ìyá dáadáa tẹ́ tiraka ni o, tẹ́ ẹ bá tèèyàn jẹ́, tẹ́ ẹ morúkọ ọmọ ọlọ́mọ lọ sílé babaláwo rí, tẹ́ ẹ dẹ̀ fi tipátipá kẹ́ fi oògùn fẹ́ ọkọ ọlọ́kọ, tẹ́ wá ń dààmú lórí ọmọ, táwọn ọmọ yín sọ àbíkú yín tó sọ yín di ológun èké. Ọlọ́run á wọlá àsìkò tá a wà yìí, á bá yín rọ̀ wọ́n lọ́kàn, á bá yín rọ̀ wọ́n lọ́kàn lágbọ́rọ̀ Ọlọ́run. Wọ́n á gbọ́ títí yín, èdè yín á yéra lágbára Ọlọ́run. Ṣùgbọ́n Adébísí, you can tell wípé òun ló ń indulge àwọn ọmọ ẹ̀. Mi ń sọ ní kékeré o, Dọ̀kásì ti dàgbà tán dá ń sọ̀rọ̀ yìí o, tí Adébísí dẹ̀ so okùn mọ́ nọ́ọ̀sì lọ́rùn tí wọ́n fẹ́ pa òun àti Dorcas lórí wípé nọ́ọ̀sì fẹ́ gba ìwé through wọn. Wọ́n ní lára. Tẹ bá rí Násírù, Násírù ò ń ṣèyàn tó lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán. Ibi tó ti ń sọ̀rọ̀ gan, ọ̀rọ̀ ti ní lára. Ẹ wá imagine irú èèyàn bẹ́ẹ̀ yẹn kó wà lára láàárín Dorcas àtàdébísí.
Ẹ̀rí pọ́lọ́hún ló ẹni tó yẹ kíkú pa ni tó ṣí fìlà lórí nọ́ọ̀sì ni o, lọ́rọ̀ nọ́ọ̀sì o, ká kíkú ewu. Ẹni tí ikú kò yẹ kó pa ni ọ̀rọ̀ nọ́ọ̀sì lọ́dọ̀ Adébísí àti Dorcas. Ẹ jẹ́ ká kí nọ́ọ̀sì, ká kíkú ewu, torí it could have been worse tí ò bá ní àwọn ọ̀rẹ́ gidi lára. So Dorcas, n tó yẹ kí ìwọ fúnra rẹ gbọ́ nínú ayé ẹ ó pọ̀. N tó yẹ kí ìwọ fúnra ara ẹ, Dorcas, tó yẹ kó múlò nínú ayé ẹ ó pọ̀. Ayé ẹ ó nídìí kó dá padà sí factory reset. Torí ta bá ní ká máa make any amendment níbi tó bá lé ayé ẹ dé yìí, wàá wulẹ̀ kan sí wẹ́wẹ́. Ṣùgbọ́n kọ́ bá lè bá táwọn èèyàn tó bá ṣe máa ń set fóònù padà sí factory reset yẹn, ó dàbí kó kó sínú Adébísí padà, kó tún ẹ bí àwọn kó lọ jáde látara ìyá mi. Torí Adébísí òun ni number one enemy ẹ. Dorcas, lọ kó sínú ẹlòmíì, torí èmi ò dẹ̀ mi rò pé èèyàn kankan wà níbí ìbàyí tó jóbìnrin tó máa gbà kí Dorcas kó sínú òun kóun tún bí. Ẹ jọ̀ọ́, obìnrin tó bá fẹ́ jẹ́ kí irú Dorcas kó kó sínú òun kóun tún bí, ẹ nawọ́ yín sókè ń bì. Ibi tó ti jẹ́ ọmọ pàpàǹlagi, ọmọ àkúkú bí, ọmọ lásán, ìkejì ajá nìyẹn, Dorcas. Mo máa ń sọ wípé mi ì gbàdúrà arú ẹ fún ọ̀tá mi. How much more my friend? Irú Dorcas ni ọmọ mi ò gbà fún ọ̀tá mi, mi ì gbà ládùúrà fún ọ̀tá mi dèpòdépò ọ̀rẹ́ mi. Ẹni tó bí ẹ ò rọ́mọ bí. Ẹni tó bí ẹ kò bí nǹkan kan, kọ́ pé lágàn kó máa dáhùn, ó pè ju kí wọ́n pè ní ìyá Dorcas. Torí I don't know what your problem is with this person, Abike Jagaban. January of 2020, ìwọ ló ké síta. No, sorry. January of 2021, last year, ìwọ ló ké síta pé Àbíkẹ́ ò ní ṣọ́ọ̀bù o, kò rówó ṣọ́ọ̀bù san o, wọ́n ti lé lọ o, wọ́n ti ṣe dísí o, kò rówó ṣọ́ọ̀bù san mọ́ o, wọ́n ti. Èní kọ́, ó sì wà ní ṣọ́ọ̀bù yẹn. Tó bá dẹ̀ fẹ́ kúrò ń bẹ̀, kò sí ìyáláyà bàbá ńlá kú bàbá mẹ́tàlá yín tó lè dí lọ́wọ́ pé kó má kúrò ń bẹ̀. Tó bá choose láti kúrò ń bẹ̀ pé òun ò fẹ́ ṣe òwò nínú ibẹ̀ yẹn mọ́, who will hold her responsible by the neck wípé ó yá dandan, you must remain at number 146 Ògùdù Ọjọ́ta? Torí kíni? If today she wants to move her things, that I don't want to do business in that area again, I want to do it from my own house. I want to continue the business from my home. Ẹjọ́ tabalákú talẹ̀ ló máa mú lọ́rùn pé you have to return back to number 146, pé àfi kò nígbà tí wọ́n rí ibi ẹ̀ mọ́ bẹ́ẹ̀. And Abike Jagaban is not somebody that lives in self-denial. Business, especially in Nigeria, it takes the grace of God to maintain business in Nigeria. Kò síná, kò sómi, kò sí ọ̀nà, kò sí anything. Ní ìgbà téèyàn bá pàtẹ, I'm just saying, because to be, in fact, ah, mi dẹ̀ fẹ́ sọ nǹkan kan. I know of àwọn ọkùnrin, àwọn business kan. The business is somewhere in Lekki. It's a club where you can do karaoke, pole dance and all that. Just maybe last week, somebody told me that they decided to go and visit the place and they said, ah, the place is no longer functioning. And this is a place where that whites, àwọn èèyàn funfun, òdúdú, they like to patronize.
Just last week, somebody told me pé, ah, we went to that place, so, and we were told that that place is no longer functioning. I said, "Wow." That is business in Nigeria. Tomorrow is not sure for anybody when you run business in Nigeria. Àyàfi grace Ọlọ́run. If you are seeing enough patronage, or maybe for those who are doing business from their own home, tó ń fi òkò kan pẹyẹ méjì, wọ́n yọ shop. Even there are some well to I have a family friend tó jẹ́ pé three bedroom apartment lòun àti ìyàwó ẹ̀ ń gbé. Inú bedroom wọn, wọ́n èyí tó yẹ kó fi ṣe guest room kínní ni wọ́n ní ọkọ ẹ̀ convert sí office. And when you look at him, when he takes picture from that place, you would think it's a proper office setting. You would think he's operating from a office kínní níta. Because he wants to use what? One stone to kill many birds. This is somebody who is into properties and all that. Ó máa ń ra lé, ra lẹ̀, ra gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀. What if he now leaves his own home tó lọ rent office sí maybe one place that he's paying like 3 million because he stays in Lekki. Maybe he now went to go and rent an office where he pays like 3 million per annum. And the money is not forthcoming. Landlord will not want to hear that. Ó máa gba owó títí ẹ̀ when your rent is due. But he was smart enough because àwọn ọmọ wọn sì jẹ́ kéékèèké kéékèèké làwọn ọmọ wọn. The oldest is about 4 or 5 years. Okay, if I can run my office for about káwọn ọmọ mi tó máa dàgbà inú ilé mi, I think it is fine, which I would encourage a lot of people to do. If you still have ọmọ kéékèèké àbí onílé that you build your own house, faction your office from your home to save cost. Don't say because you want unless tó bá yẹ pé ẹ fẹ́ fi ṣe motel, ẹ fẹ́ fi ọ́fíìsì yín ṣe motel bíi ti ọmọ Adébísí. Torí that is the only reason why that shop is still functioning. Ibi tí wọ́n ń dín lọ dopa síbẹ̀ nìyẹn. Ibi tí wọ́n ti ń yọ okó sí ọmọ Adébísí nìyẹn. Because she's not selling anything in that place. Nothing. Her business is online. Nobody goes to that office. Nobody goes to Dorcas's office, I mean shop, to go and do testing. Nobody goes there to go and do testing. Her office is online. She sells most of her things online. But shop tí Princess gbà fún yẹn, ilé aṣẹ́wó ni, motel, ibi táwọn ọkùnrin ti ń dopa sí nìyẹn tó ti ń sọ pé kó yọ̀ díẹ̀ sẹ́yìn. So she remained in that shop because of what will people say. Òun ló jẹ́ kí Dorcas wà ńbẹ̀ yẹn. Somebody that can live in self-denial for 13 years tí ọkùnrin ti fi sílẹ̀. And we are just getting to know wípé she has what? Been in what? In a self marriage to herself, married to only herself for 13 years. A ṣẹ̀ṣẹ̀ mọ̀ nínú ọdún yìí ni. So what can Dorcas not do? Just for people to believe that wípé life is better for her. Dorcas is not selling anything. Àwọn bàtà tó dàbí skin yẹn tó wà nínú shop Dorcas, that bàtà has been there since she entered that shop. Níjọ́ tó ti launch shop yẹn. Those clutches, those bags have been in that shop since 2020 tí Dorcas ti move in sínú shop yẹn. Is Dorcas telling us that people are not buying them? So Dorcas is using, she's robbing Peter to pay Paul to maintain that shop. She is not supposed to be there. She knows herself. She knows. Because she's not selling anything inside that shop.
But because people can give her all these self accolades of hey, Dorcas ní ṣọ́ọ̀pù ní kinní kan kinní kan Woolish o, ah, Dorcas ní kinní kan kinní kan. She knows. And this is how she will live in self-denial for many years. Ó dìgbà tójò bá dá kí Dorcas tó mọ̀ pé ọlọ́mbrẹ́là òun ẹrù ló rù dání. Most business are downsizing since COVID, since the pandemic. A lot of businesses are folding up. Even people who works in multinational, they are sending them home. They are compressing job description. Téèyàn mẹ́ta máa ṣe, èèyàn kan ló ń ṣe ń sìn, mẹ́rin pàápàá ló ń gbé fún èèyàn kan. Wípé kó ṣe, if you don't want to do, you go home. And it is not going to be a promotional kind of kini o. Lateral movement ni. No problem, lateral movement. You want to remain there or you don't want to go. Gba lẹ́tà ẹ kó máa lọ. Since that pandemic, a lot of businesses, multinationals are compressing their job description. Four, five job description lórí èèyàn kan and no promotion. You want to remain there or you don't want to remain there. It is up to you. So if tomorrow Abike Jagaban wants to move out of that shop, it is nobody's motherfucking business. How much more? She's still in that shop. Dorcas, run your race. Run your race. Abike is not in any competition with you guys. Hold on, let me check this else. Hold on, guys. Okay. So run your race. This is what I tell people. And my friends knows me with this. Run your own race. Don't be in any competition with any. I have even said this here before. As a single mother, tí o bá ti kúrò lọ́dọ̀ ọkọ ẹ, instead of you going in an unhealthy competition with yourself or with your ex husband, do that competition in the life of your children, because mo mọ̀ wípé some people, some women, they get it all twisted. Tọkùnrin bá ti fi wọ́n sílẹ̀, ìgbà yẹn ni wọ́n máa wá lajú sí gold tí wọ́n yẹ pé gbogbo owó tí wọ́n bá ń rí, gold ló fẹ́ fi rà, just so that máàlù tí wọ́n fi sílẹ̀ á lè máa sọ pé, "Ah, she's not looking bad after all nígbà tí mo filẹ̀." That should not be your business. Your main focus should be your children. Let your children be the what? The, what do you call? Is it the revenge or the, what word should I use there? Help me put red head on it. Ibo ló wà? Kí n gbé, kí n sáré bá yín bẹ̀rẹ̀ ẹ̀. Ibo nìyẹn wà torí Ọlọ́run? Christine Johnson, can you help me? Just help me put red head on that comment. Let me then sáré ṣe ìsìnkú fún. Okay. All right. Olórí burúkú olòṣì. Ẹ kọ́kọ́ bá a mójú ẹ̀ ná. Jẹ́ ẹ mọ̀ǹchì ẹ̀. Jẹ́ ẹ mọ̀ǹchì ẹ̀. Ń bọ̀. Ẹ̀hẹ́n.
Torí mo máa ṣe national burial fún ẹ ní orí péjì mi. National burial, jẹ́ n snap comment. Mi ì rí munch dáadáa. Wàá ṣe national burial fún ẹ ní orí péjì mi. Olórí burúkú nìyí. Àbíkẹ́ kọ́ ló ba ti Dọ̀kásì jẹ́, ló ní kí ilé ayé Dọ̀kásì má nítumọ̀. Ṣó ti yé ẹ? Àbíkẹ́ kọ́ ló ní kílé ayé ẹ má nítumọ̀. Ọmọ òṣì tí wọ́n gbé wá láti Nàìjíríà tán ní káyé ẹ̀ wá ní kó wá ṣoríire nílùú òyìnbó, tó yẹ pé orí burúkú ló fi gbogbo ọjọ́ ayé àárọ̀ àtọjọjúmọ́ ayé ẹ̀ tó fi ń ṣe. In the name of saying what? She wants to own a team. I've blocked it. Let me see. I've blocked the idiot. I've blocked the nuisance. It's a block the nuisance. Eh? Let me check from my page. Torí ẹ ní jókòó, ẹ ní jókòó, ẹ ní dúró síbi tí boss, tí slave lady yín kó yín sí inú kéèjì tó lórí burúkú ọmọ kékeré tó ti ń pàṣẹ fẹ́yìn ẹ̀yin àgbàlagbà awáyé wá pòfo, ẹ̀yin awáyé wá pòfo àgbàlagbà táyé yín ti bàjẹ́, táyé yín ti ta. N ti block ẹ, but let me see. Ah, ń bọ̀, wait guys. So most women, most mothers, teach your children to run their own race and not to be in any competition with any bagger. Tọ́rẹ́ ẹ bá mu gààrí, tọ́rẹ́ ẹ bá mu tíì, ìwọ náà lọ mẹ́kọ níjọ́ tó bá lówó tíì. Don't be in an unhealthy competition in the name of tàbí Jagaban bá fẹ́ ṣe níṣe pé ẹni tó ti rò pé kò lè pàgọ́ ni. Ó possible kí kọ́tà ẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní lọ yá sìmẹ́ǹtì, kó jẹ gbèsè sìmẹ́ǹtì, kó jẹ gbèsè blọ́ọ̀kì, kó ní kó bá òun gbélé lókè nítorí káwọn ará Facebook kó lè pàtẹ́wọ́ fún pé ó kọ́lé. Ṣùgbọ́n kò ṣe bẹ́ẹ̀, ṣe bó o ti mọ ẹlẹ́wà Ṣàpọ́n bíi tágbára ẹ̀ka tó dé tó ka dé nìyẹn. Àwọn tí wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ lójú méjèèjì nínú Nollywood, wọn ò kọ́ jù bẹ́ẹ̀ yẹn lọ. A ti fi picture àwọn èèyàn wọ̀nyí bí ìlànà. Nkechi Blessing, bungalow ló kọ́. Kẹ́mi Afọlábí, bungalow ni. Ìjẹ̀bú, bungalow ni. Èèyàn kan tún send bungalow èèyàn kan sí mi ní àná. Bungalow ni. Ṣe bó o ti mọ nǹkan tó ń pè ní ẹlẹ́wà Ṣàpọ̀n. Tí Nkechi Blessing bá fẹ́ yẹ káwọn ará Nollywood kọ́ fóun ní accolade, ibi táwọn yẹn mọ̀yàn dé tí wọ́n dẹ̀ ṣe frapapa frapapa dé, ó lè kọ́ upstairs now nítorí pé kọ́ lè fún ní accolade. Ó lè kọ́, ó lè kọ́, ó lè máa meet target ìgbà tó fẹ́ fi kọ́ ilé yẹn. But tó bá fẹ́, tí Nkechi Blessing bá náà fẹ́ kọ́ ilé òun ní olókè, it will only take some time, she can achieve it. But gẹ́gẹ́ bíi pé kó lè meet up pẹ̀lú nǹkan tó fẹ́ fi ṣe, wọn bá ń tágbára ẹ̀ka ló ṣe. So why would I go out of my way to impress the public? The public that the only thing they will do is likes, comments, and then upload your picture. Will they pay the bills for you? Will the public pay the bills? Àwọn ló máa bẹ́ẹ̀ sanwó yẹ̀pẹ̀. Ṣé àwọn ló máa bẹ́ẹ̀ sanwó labourer? Ṣé àwọn ló máa, that's the best they will do is to put your picture out there and say, "Ah, Abike Jagaban, congratulations on your kinní kan kinní kan." Kó gbé upstairs. But will they be there to pay the bills? Will they be there to fit the house for you? No. So tó bá jẹ́ ilé aláǹtakùn, Ní Àbíkẹ́ kọ́, ẹ̀gàn ní nǹkan ni. Ó ti kúrò nínú ẹni tí landlord máa fún ní quit notice. Say, "Sorry, I don't want you in my property again." 6 months notice ló máa wá fún. Wọ́n á wá fún ní quit letter. Bí àwọn landlord Nàìjíríà ṣe máa ṣe tó ṣe máa embarrass àwọn èèyàn. Even when you are doing well, you are not owing, no. You are not owing rent. You are not doing it. You are not owing. In fact, as a matter of fact, you are a best tenant in the house. Tó bá dé Christmas, o ti send nǹkan lọ, o ti fi fa landlord mọ́, o ti fojú ẹ̀ mọ́ra. Kí rent ẹ tó due 6 months ahead of your kí rent ẹ tó fall due, you already renewed your rent. Tí landlord bá fẹ́ embarrass ẹ, they will still embarrass you and give you what? Quit notice that àwọn fẹ́ lọlé àwọn. Wọn ò ní sọ pé àwọn fẹ́ fi rent. Wọn ò ní sọ pé àwọn fẹ́ fi rent fẹ́lòmíì because you have been good, you have been a faithful tenant to them. Wọn ò ní sọ fún ẹ pé, "Ah, sorry, a fẹ́ fi ilé yẹn rent fẹ́lòmíì." Máa ní, "Sorry, ọmọ àwọn, ìyá àwọn kan, ẹ̀gbọ́n àwọn kan, ìpọ̀nrí máa pọ̀pọ̀ àwọn kan tó wà ní village, ó wà homeless, so àwọn fẹ́ fún ní flat yín ìpè káwọn kàn fi support ẹ̀." It's because you are good to them. It's because you are good, you are a good tenant to them ni wọ́n ṣe owe ẹ ní irú explanation bẹ́ẹ̀, because you yourself, you will be wondering pé, "Uh-uh, I am cool with this person now, why would you want to give me a quit notice?" But because you have been a good tenant, they owe you that story so that you don't feel bad leaving their house. Wọ́n wá sọ story fún ẹ pé ẹ̀gbọ́n àwọn tó wà ní village tó bí ìyá láyà àwọn, àwọn fẹ́ fi ilé yẹn ṣe oore fún pé ilé wọn jóná, ọ ọkọ ẹ̀ ó kọ̀ sá lọ, so àwọn fẹ́ fún ní flat yín. Wọ́n á dẹ̀ fún ẹ ní 6 month notice ahead kó lọ fi wá ilé mi. And this is an apartment you have been faithful year in, year out. So tó bá jẹ́ ilé eku, ilé èkúté, ilé aláǹtakùn, ilé dẹ̀gbẹ́wọ̀, Àbíkẹ́ ti kúrò nínú ẹni tí landlord tún máa harass mọ́. Ọ́bì ọ́bì ńta ńta ọ́bì ọ́bì, gbogbo yín akọ́ríkọ dayaláya yín. Ọ́bì ó ti kúrò nínú ẹni tí landlord máa máa fún lóṣù mẹ́fà mẹ́fà wípé a fẹ́ renew. Ọ́bì Queen AJ, bí ẹ bá ní ṣíà láti kó lọ síbẹ̀, ẹ tẹ́ni sílẹ̀ ńlẹ̀ kẹsùn, ilé yín ni, landlord ní yín. Ẹ má ṣe ní ṣe pé kò dìgbà tó bá ripe tẹ́ ti ṣe kinní kan kinní kan. Don't impress the public. Ibi tó bá ka yín lọ́wọ́ dé, ẹ kaṣọ yín. Báwọn mọ́mì ti tèmi àti dádì ti tèmi ṣe ṣe nìyẹn. Ńgbà tá a kọ́ títí wọn tọkọ́ títí wọn tọ́tọ́ ṣe kinní, a sì wà ní kékèké. Àárín ara wọn bẹ́ẹ̀ ni wọ́n ti ṣe mọ́ra wọn lára, tó ṣe mọ́ra wọn lára tó fi dodindin. Tó bá jẹ́ pé ẹ̀ tí ì ní nǹkan kan, ẹ̀ ní sísì àti fi nǹkan kan wọbẹ̀, ẹ lọ tẹ́ní sílẹ̀ ńlẹ̀. Mo wo, you have my backing. Tẹ́ bá ṣerú yẹn gan, inú mi á dùn. Kámbọ̀sì bọ̀sì, you have my backing to do it, and I know you have a lot of people's backing. Ẹ kẹ́ ẹ tẹ́ ẹ ní sílẹ̀ báyìí, kẹ́ máa han oorun, kẹ́ sùn bí ẹni tí ò ní ṣòro. Kò sẹ́ni tí ó wàá kanlẹ̀kùn yín pé, "Àbíkẹ́, your rent is falling due next month. I hope you are getting ready to renew your rent." Ẹni tọ́ lọ́rùn ṣe tiẹ̀, ta ló lè kọjú ìjà sí i? You have done beautifully well for yourself. Ẹni tó ti rò pé kò lè pàgọ́ nìyí. I cannot be more happier for you. And I wish I can share the rest. If only I am permitted to do it. I wish I can share with the public the rest of it. Yìí tẹ́ rí lẹ rí. Èyí tẹ́ ẹ mọ̀, òun ló pọ̀ ju ń tẹ́ ẹ mọ̀ lọ. Ń tẹ́ ẹ mọ̀, ó pọ̀ ju ń tẹ́ ẹ mọ̀ lọ. Ojú yín ni gbogbo ẹ máa ṣe. Mi ìgbàdúrà kẹ́ ẹ kú. Ẹ̀gbọ́n, ẹ lè ṣàìsàn, ẹ lè wà lórí ìdùbúlẹ̀ àìsàn kó máa rù yín káàkiri. Kò sí kankan nu yín, gbogbo yín pátápátá tí.
Tí mo gbàdúrà kọ́lọ́run já okùn ẹ̀mí yín nísìn, torí ìṣe Àbíkẹ́ ní láti ṣojú ẹ̀mí. Kò sí bẹ́ẹ̀ ṣe lè pọ̀ tó, àtàgbà àtọmọdé yín, ìkọ̀ọ̀kan nu yín, Ọlọ́run ò ní já okùn ẹ̀mí yín nísìn. Ẹ lè wá ṣàìsàn o, kójú yín ti fọ́, kápá yín ti rọ, kẹ́ ti ní stroke, hypertension ti fẹ́ pàyà yín sínú ilé, ṣùgbọ́n ẹ ẹ̀ ní kú, ẹ ẹ̀ ní kú. Ìṣe ẹni tẹ́ ti fi ẹnu ṣáńtà yẹ, ẹni tẹ́ ti fi ẹnu pẹ̀gàn ẹ̀, ó ní láti ṣojú gbogbo yín pátápátá. Kò sí bẹ́ẹ̀ ṣe lè pọ̀ tó pátápátá. Olórí burúkú, ọmọ òṣì, ọmọ tí ò ṣe é mú yangàn láwùjọ, Dorcas. Ṣadébísí lè dúró kó dúró ń dúró pé òun nìyá ẹ̀. Ọmọ tí ò ṣe é mú tọrọ, ọmọ téèyàn ò lè fi títí ẹ̀ fọlá ẹ̀ bẹ Ọlọ́run pé báyé Dorcas ṣe rí, Ọlọ́run bá mi ṣayé ọmọ mi bẹ́ẹ̀. Kò sí. Àtàwọn tó ń tẹ̀lé ẹ̀, wọ́n kọ̀ parapọ̀, wọ́n fẹ́ balẹ̀ ayé ẹ̀ jẹ́ ni. Kò sí kankan nu wọn tó máa sọwọ́ sọ̀yà báyìí. Èyí tó sọ níjọ́sí, mo ti pè é, mo ti challenge ẹ̀. Ìyẹn Fúnmiláyọ̀ Aṣíwájú, torí mo fetí ara mi gbọ́ ni. Mo ti challenge ẹ̀, mo ní kó wá tún sọ pé ṣé bákan náà lọ̀rọ̀ ṣe rí nígbà tó ń tẹ̀lé Dorcas. Ó ní bí ilé ayé dọ̀ ipò òun gbàdúrà kọ́ ọmọ òun tó jóbìnrin tó jọmọ òun kan ṣoṣo tó wà lọ́wọ́ òun pé kọ́lọ́n jẹ́ káyé ẹ̀ rí ibi táyé Dorcas. Ǹdẹ̀ tí ní kọjọ́ kọ́ bá mi pè wá síbi ìbà pé ṣé bákan náà lọ̀rọ̀ ṣì wà, ṣé bákan náà lọ̀rọ̀ ṣì wà. Olórí burúkú, ọmọ táyé ò nítumọ̀, ọmọ tí ò ráyé wá, ọmọ táyé ò fi ògo àti ìyìn fún Ọlọ́run. Abike is not in any competition with you. If you build any mansion today, okofele dapọ̀nrín máa pọ̀npọ̀n ẹni. If you like, go and buy your house sínú òfurufú, Dorcas. Ẹlẹ́dàá ìyá ẹ àtàwọn ẹbí ẹ ló ṣe fún. Kábíkẹ́ dẹ̀ máa bẹ̀rẹ̀ wọ títí ẹ̀. Kò yẹ kó kàn ṣe bẹ̀rẹ̀ ilé èkúté, ilé aláǹtakùn, kó kàn máa bẹ̀rẹ̀ wọ títí ẹ̀. Ó sànṣẹ́, ó sànṣẹ́ títí ẹ̀. Olórí burúkú Fatima, Fatima kíní kan Adams, ó lọ sí obìnrin tí ò ráyé wá. Wọ́n ní illegal immigrant ni o, wọ́n ní care job ló lóṣì ẹ̀ ń ṣe l'Amẹ́ríkà. Wọ́n ní kò ní kò lókùúta débi pé ó máa ní yẹ̀pẹ̀, débi pé ó máa fowó ẹ̀ ra sìmẹ́ǹtì rẹ̀ láyé ẹ̀. Olòṣì, olórí burúkú, olójú jóná yìí, olòṣì tó ti fi kírìmù balẹ̀ ayé ara ẹ̀ jẹ́. Ẹ̀yin tó yẹ pé gbogbo yín bẹ́ ṣe lọ lẹ ṣe máa padà sí Nàìjíríà, àdàbí tó bá yẹ pọ́kàn yín mọ́ sọ́mọ làkejì ló kù o. Tọkàn yín bá ti mọ́ sọ́mọ làkejì yín, ẹ rí titi yín mú. Ṣùgbọ́n ẹni tí ọkàn yín ò bá ti mọ́ sí ire tí Àbíkẹ́ Jagaban ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo yín pátápátá ẹ máa máa ní lọ́kàn pé yín náà fẹ́ ṣe é ni. Ọlọ́run ò ní jẹ́ kó wá sí fruition fún yín. Àdàbí tẹ bá ro títí ẹ̀ ní dáadáa ni o. Tẹ rò ó dáadáa wípé ẹ̀gàn ni ẹ̀ ọmọ yìí tí ó gbìyànjú. Ṣùgbọ́n tó bá yẹ pé ẹ̀ ń fẹnu pẹ̀gàn ire tàbíkẹ́ ṣe yẹn ni, ẹ̀ ń fẹnu ṣáńtà, ẹ̀ ń fẹnu kọ̀, kò sí bẹ́ ṣe lè ní owó tó, ẹ máa máa ní lọ́kàn ipò ń wù yín kẹ́kọ́ lé sí Nàìjíríà, ẹ máa máa gbé, ṣùgbọ́n kò ní wá sí fruition because ọkàn yín ò dá sí tọmọlàkejì yín. Do you know how much cement cost in 2020? Láti ìgbà tí COVID ti dé, tí pandemic ti dé, ẹ lọ bèèrè iye tí wọ́n ń ta cement. As dollar rises, cement rise along with it. As dollar rises, cement rises along with it. Bí dọ́là ṣe ń lọ sókè ni cement náà ń lọ. Ẹ lọ bèèrè iye tí wọ́n ń ta bag of cement ẹyọ kan. Olórí burúkú yín wá nílé eku, ilé ẹyẹ, ilé aláǹtakùn, ilé àbẹ̀rẹ̀wọ̀. Kò sí 5,000 now, you see, Cement is 5,000 now. How many 5,000 of cement will she buy to make that place? Èló ni báàgì típà iyẹ̀pẹ̀ kan tí wọ́n tiẹ̀ tún níwọ̀n kùn? Iyẹ̀pẹ̀ tí wọ́n tún níwọ̀n kùn, èló ni? Ẹ ń bá dẹ̀ tún máa kọ́lé sí Lẹ́kì, wàá ṣe German floor tó bá fẹ́ jẹ́ kí ilé ẹ wọlé lóye. Ẹni bá fẹ́ kọ́ sílé sí Lẹ́kì, bó o bá ṣe German flooring, àti wọ́ àti ilé ẹ, ó lè máa sùn lọ kọ́kọ́ yẹ pé ilé ti ó ti lọ sínú omi. Ẹ wá ń fẹnu ṣáńtà ẹ, ẹ ń fẹnu pẹ̀gàn ẹ. Gbogbo yín pátápátá ni mo sọ. Àdàbí tẹ bá ro ti tàbí Jagaban níre ni, ṣùgbọ́n tẹ́ ẹ rò níre, tẹ̀dẹ̀ wá ń lo òyìnbó, tẹ ní kí ló kọ́ ọ. Àtẹni tó wà ń lé tenant, tó jẹ́ tenant nílé onílé, tó ní kí ni, gbogbo yín ẹ máa máa rò lọ́kàn ìpè ó ń wù yín kẹ́yìn náà kọ́ ni, ṣùgbọ́n ẹ ní rí oríire yẹn ṣe tẹ máa fi jáde, tẹ máa fi tẹ́rí gbaṣọ, tí ẹ máa fi á máa wù yín ni. Àwọn ẹlòmíín wà nù yín gan tẹ́ pé ẹ ti gbàgbé property yín sí Nàìjíríà nítorí apá yín ò ká mọ́. Kò dẹ́ ṣe pé èrò owó, ṣùgbọ́n èrò ọkọ̀ yín Samuel kejì ò dáa, ó ló jẹ́ kó di àkàntì fún yín. Púpọ̀ nù yín tẹ́ wà ń lo òyìnbó, wọ́n ti sọ property ẹlòmíì, wọ́n ti sọ di dumping ground, ibi tí wọ́n ń dalẹ̀ sí nígbà tí wọn ọ̀rẹ́ ni wá claim ẹ̀. Èèyàn kan wá rí títí ẹ̀ ṣe láṣeyọrí, ẹ wá ní kí ló ṣe? Kò sí bẹ́ẹ̀ ṣe lè pọ̀ tó. Mo tún tún sọ lẹ́ẹ̀kan sí, tó ṣe bá máa mo lè máa wùn yín, á máa wùn yín ni, torí dreaming is what is free. Anybody can dream, but to actualize your dream, it takes the grace of God. Gbogbo yín pátápátá tẹ́ ń bẹnu àtẹ́ lu nǹkan rere tí Àbíkẹ́ Jagaban ń ṣe yẹn, tẹ́dẹ̀ ṣe ń gbélé tenant, tó jẹ́ pé tenant nìyín, tó ń mú ẹ̀yin náà láti ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn sílé, á máa wùn yín ni lágbára Ọlọ́run. Ṣùgbọ́n ẹ ní tẹ́rù ẹni tó máa ṣe. Gbogbo bá ń jẹ́ ti Jésù, á máa ẹ máa máa dream ẹ ni wípé ó wùn yín kẹ́ kọ́lé, ó wùn yín kẹ́yìn náà jẹ́ landlady, ó wùn yín kẹ́ jẹ́ landlord. Á máa wùn yín lọ́kàn, ṣùgbọ́n ẹ ní tẹ́rù ẹni tó máa ṣe, torí ọkàn yín, èròǹgbà ọkàn yín ò dá sọ́mọlàkejì yín. Èmi ò mọ tàbí Jagaban ń rà lọ́wọ́ yín. Mi ì mọ ohun tó rà lọ́gbà yín, kò pa yín lọ́mọ jẹ. Òun àtọ̀rẹ́ ẹ̀ lásán ni wọ́n jọ jà. Púpọ̀ nu yín náà dẹ̀rẹ̀, ẹ ti bá àwọn ọ̀rẹ́ yín jà títí yín ò bọ́ sórí social media ni. Ẹ ti bá àwọn ọ̀rẹ́ yín jà, ẹ ti ṣe èyí tó ju ohun tí Àbíkẹ́ Jagaban àtọ̀rẹ́ ẹ̀ gan jọ ṣe fúnra wọn lọ. Ẹ wá ní kọ́mọ ọlọ́mọ kó níṣó, kó forí lẹ̀, kó mọ́rùn wá. Ọlọ́run máa kọ ìdí àìmọ̀ ṣe sáwọn ọmọ títí yín náà. Àwọn ọmọ yín, wọn á bá látakò pàdé. Gbogbo yín pátápátá tẹni pé àfi kábíkẹ́ mọ́rùn ẹ̀ wá kó fọrùn sílẹ̀ nítorí pé òun àtọ̀rẹ́ ẹ̀ jà. Àwọn ọmọ yín, Ọlọ́run á kọ ìdí àìmọ̀ṣe sí wọn. Kò sí gbogbo ohun tó bá tara yín jáde, ọmọ aráyé á bínú ẹ̀ dojú ikú. Gbogbo nǹkan tó bá tara yín jáde, nítorí ẹ nábìkẹ́ àtọ̀rẹ́ ẹ̀ jà ni o, ni mo sọ o, lẹ ṣe ń bínú ẹ̀. Ọ̀ ẹni tábìkẹ́ ò ṣẹ̀ tó kọ́ dédé ń pẹ̀gùn ẹ̀, tó ní kí ni, kí ni talẹ́ni náà. Tẹ bá bímọ, báwọn èèyàn ṣe máa máa ṣe kí ni fáwọn ọmọ yín nìyẹn. Ìṣesí àwọn ọmọ yín á bí ọmọ aráyé nínú. Èyí tí ò bá dẹ̀ bí nínú yín, tó bá lẹ́gbọ́n tó lábúrò, ọmọ aráyé á bínú wọn dójú ikú. Níbi tí wọ́n ti ń ṣiṣẹ́, wọ́n á pàdé alátakò. Níbi tí wọ́n ti lọ́kọ, wọ́n á pàdé alátakò. Níbi tó bá ti níyàwó, wọ́n á pàdé alátakò. Àdàbí Tó bá jẹ́ ẹ mà Àbíkẹ́ rí níbì kankan ló kù, torí kò bá titi yín wá. Eré ẹ̀ ló ń sá, eré àti jẹ́ èèyàn ara titi ẹ̀. Ó ń sáré kóun lè jẹ́ èèyàn ni. Ẹ wá ní pé kí ló dé, kí ni nǹkan náà, kí ló ṣe, kí ló kọ́? Kò bá titi yín wá o, kò mọ̀ yín rí, kò mẹyẹ tó ṣu yín. Eré àti jẹ́ èèyàn ẹ̀ ló ń sá, eré kó lè dá fún, kó dá fáwọn ọmọ ẹ̀ ló ń sá. Ibikíbi tẹ bá kóra yín jọ sí, tẹ tí ń bu ẹnu àtẹ́ lù èèyàn bíi titi yín ní gbogbo bẹ bá lè ṣe lè pọ̀ tó sí, èèyàn bíi titi yín, bí irú yín lọ́lọ́run máa gbé sínú ayé àwọn ọmọ yín lẹ́yọ kọ̀ọ̀kan. Èèyàn bíi titi yín làwọn ọmọ yín máa pàdé. Kí ló dé tí ọba ń wálé ayé, ó máa ń nísinmi ni. Bó ṣe bí ò ṣe náà, ẹ̀yin náà lẹ tún máa sọ sí pé látọdún tó ti wà ń lo òyìnbó, ó kàn ń lọlé. Àbíkẹ́ ò dẹ̀ tí ì pẹ́. Nàìjíríà ló bí àkọ́bí ẹ̀sìn, kí ló ń pè ẹ, Anjola, and Anjola is just 17. Àbíkẹ́ ò tí ì pẹ́ ń bẹ̀. Nàìjíríà ló bí Anjola sí. I don't know how old Anjola was tó fi wọ United Kingdom, tó fi wọ Ireland, sorry. I don't know how long, how, but Timmy is just ṣe 16 kọ́ nìyẹn, 16 or 15. I don't know how old that boy is. 13. He's now 13. Yes, he's now 13. 13 ni Timmy ni wọ́n bí sí ibi báyìí, and Timmy is 13. Plus or minus, Abike is not even up to 20 years or 15 years abroad. Plus or minus, Abike Jagaban is not 15 years abroad. Or plus, it's not 20 years. Let me just say 20. Timmy is 13. Good. Timmy ni wọ́n bí sílùú òyìnbó. Anjola wọ́n gbé yẹn wọlé. Plus or minus, I'm not sure she's up to 20 years. Púpọ̀ nù yín dẹ̀rẹ̀, ìyá ìlú òyìnbó ni yín. 13, 30, 40, ọjọ́ lásán lẹ̀ ń kà bí olórí burúkú. Ẹ̀ ń fọdún ka yíà ni. Àròjọ orí yín, àràṣeyọrí yín. Ìyá ìlú òyìnbó ni wọ́n ń pè yín. Ìyá insurance ni wọ́n ń pè yín. Ọmọ inú yín ó wá rí nǹkan ṣe, ẹ̀ ń jíṣò, ẹ̀ ń bẹnu àtẹ́lù. Ìmí inú yín, púpọ̀ inú yín, ọrùn ìjọba lẹ́wà. Wọ́n ti fún yín, wọ́n ti gbé yín lọ sí home, ibẹ̀ lẹ ti ń type, ibẹ̀ lẹ ti ń comment. Ẹni kí lọmọ yín, kí ló ṣe téèyàn kan ò ṣe, kí ni? Àdẹ̀rí titi yín, torí tó bá rọrùn fún yín ni. Kí ni ìyá 70 something ṣì ń ṣe ń lu òyìnbó tó bá jẹ́ pé rí ibi dé sí? Kí ni ìyá 80 something ṣì ń ṣe ń lu òyìnbó níbi tí gbogbo ẹ̀ òtútù tó ti fẹ́ẹ́ lù wọ́n pa? Kí ló dé, kí lẹ ṣì ń ṣe ń bẹ̀? Àwọn tí wọ́n ríre ṣe ń nu yín, wọ́n ti padà sílé. Tí wọ́n rí ibi dé sí, wọ́n ti padà sílé. Wọ́n ti padà sílé tí wọ́n ń ṣe dáadáa. Wọ́n kàn máa ń lọ lọ holiday lọ́dọọdún lọ́ ń lọ, tí wọ́n lọ ń kí àwọn ọmọ wọn ń bẹ̀. Àwọn ọmọ wọn dẹ̀ ń wálé, wọ́n wá ń kí wọn. Tó bá jẹ́ pé ibi tó ṣe rọrùn nìyẹn, kí lẹ̀ ṣì ń ṣe, ìyá 70 something? Ìmí inú yín dẹ̀ rèé, ẹ ti gbìyànjú ẹ̀ nígbà tẹ wà léwe. A tún gbọ́dọ̀ condemn gbogbo yín náà. Púpọ̀ nu yín tẹ wà ń lo òyìnbó yẹn, ìmí inú yín ti gbìyànjú pé kóun kọ́lé léwe, ẹ ti rà, ẹ ti ra lẹ̀, ẹ ti ṣe gbogbo ẹ̀, ṣùgbọ́n ọwọ́ ọlọ́wọ́ lẹ kó sí. Wọ́n gbé property yẹn lọ ni. Ọmọ kan dẹ̀ wá rí titi ẹ̀ ṣe láṣeyọrí lójú ẹ̀mí ẹ̀ tí ò kó sọ́wọ́ lọ́wọ́. Ẹ̀ tí wàá ń sọ pé kí ló ṣe, kí ni? Torí kì í ṣe gbogbo yín náà ni kò rò wípé kóun ṣe nǹkan sílé. Ẹlòmíín rò ó, ó rà á gan. Ọmọ ọ̀yẹ́ ẹ̀, gbogbo owó tó ń send, ọmọ ọ̀yẹ́ ẹ̀ ló fowó ṣe, Ló fowó jó gẹ̀lẹ̀dẹ̀, ló ń fọwọ́ kóbìnrin. Ọmọ ìyá ẹ̀ tún ṣoògùn sí i kó má wálé láti wá béèrè property ẹ̀. Ìmí inú yín gbìyànjú ẹ̀, ìmí inú yín gbìyànjú ẹ̀. Ìmí ọkọ tó fi sílé ló ń send owó sí pé property mi tí mo rà yẹn o, má bá mi ṣe kinní o, má bá mi ṣe kinní. Kò rẹ́jẹ́, kò rómira. Ìmí inú yín, èèyàn kan wá ṣe títí ẹ̀ láṣeyọrí tó ṣojú ẹ̀mí ẹ̀, ẹ̀ tí wá ní pé kí ni nǹkan náà, kí ló ṣe? Ẹ máa fi ìbẹ̀rù Ọlọ́run sí kinní. Mo gbọ́ bí tó lórí burúkú ọmọ Adébísí Adébọ́lá ní pé 10K challenge. Ìjọ́ wo ló ti wá dá 10K challenge ọ̀hún gbẹ̀yìn o? Tó bá jẹ́ yẹn náà ni, ìjọ́ wo ni wọ́n ti dá gbẹ̀yìn? Ìjọ́ wo ni wọ́n dá 10K challenge gbẹ̀yìn? Tó bá dẹ̀ jẹ́ 10K challenge náà ni, she deserve it. Àná àwọn tó ń lọ Big Brother, 3 months péré ni wọ́n máa lò nínú Big Brother. Tó bá máa jáde báyìí, wọ́n ń jáde as a billionaire. 3 months péré. Fans wọn ló máa ra mọ́tò, fans ló máa ra ilé, ló máa fún wọn ní apartment tí wọ́n ti máa máa ṣe ọlá. 3 months péré ni wọ́n ń lò nínú house. Àbíkẹ́ náà ti wà ń bínú ọjọ́ tipẹ́. Tó bá jẹ́ ohun tó lè tọ́ka sí pé èrè tóun jẹ lórí Facebook ni, ó tó bẹ́ẹ̀, ó tó nítorí ó tó bẹ́ẹ̀ ká ń bọ̀sibọ̀sí. Èmi ò rò bẹ́ẹ̀. Ìjọ́ wo lọ ti dá 10K challenge gbẹ̀yìn? Ṣùgbọ́n tó bá jẹ́ èrè tó lè rí jẹ, tó lè tọ́ka sí pé ohun tí mo jẹ nínú pé mo wà lórí Facebook rèé, torí àwọn ọmọ tí wọn ò tó wọn gan, bó ṣe ń jáde kúrò nínú 3 month house ni wọ́n ń sọ lọ́n sọ wọ́n di landlord. Gbogbo àwọn estate mogul tó wà ní kinní ní Lekki, ní gbogbo àwọn island axis yẹn lọ́ máa fún wọn kọ́kọ́rọ́. Bí wọ́n ṣe ń jáde kúrò ní house ni wọ́n máa ń di landlady, ni wọ́n ń di landlord. Tó tábìkẹ́ bá ti wà ń bí yìí by 6, 4 years or 5 years, tó dẹ̀ jẹ́ nǹkan ẹyọ kan tó lè tọ́ka sí pé oríire tí mo jẹ ni pé mo wà lórí Facebook, ó tó bẹ́ẹ̀. Hello? Hello? I can't hear you. Hello? I can't hear you. I can't hear you. Can you drop me a message? Can you leave me with a message? I can't hear you. Mo ti lower kinní yẹn. Let me bring the other phone. Phone ta fi ń ṣe. Let me. Okay. There is one brother that has been on my neck. There is one brother, is a regular caller on my call, on my show. He has been on my neck since I think late January. He has been on my neck since late January that he wants us to do something tangible, substantial for Abike Jagaban towards her birthday this year. The man has been on my neck. Even yesterday, he mentioned it on my show. And I said, I don't want to be in charge. I do not want to be in charge of, because ọmọ akọ àwọn èèyàn sínú group ni. I don't want to be in charge of that. No, no, no. But I'm already in contact with Ayo Johnson. And maybe Ayo Johnson will contact okay. Ayo Johnson, I don't know. Maybe they will create, I don't want to be in the group, but they can be feeding me back on updates of nǹkan tó bá ń ṣe ń bẹ̀. So what the person says is for us to do something. So if you want to be in the group, If you want to be in the group, meet Ayo Johnson for so that she can create the messenger group. The person has been on my even so he was so happy when he saw that Abike Jagaban built a house for herself, and he was so so happy, and he said he wanted us to do something again. So I don't know if you are interested, you can meet me so that I can send your name to all Ayo Johnson so she can start creating that group so people can start, because her birthday is what is just May. Mi rò pé ó tó 4 weeks, àbí kí ló ń pè, 8 weeks mọ́. Birthday, yes, I birthday is not up to 8 weeks any longer. So if we guys want to do it, so let's work towards that. Let's work towards that. Ayo Johnson and Abafe, yes, Abefe, Abefe should even be the one, because I know Abefe can coordinate. I don't just know if she's available to do much this time around. I know she's somebody that is good in coordinating stuff like that. Good morning, Jamal Bennett. Happy Sunday. I know she's very good in coordinating stuff like that. Maybe I will tell her Ayo Johnson. I'm already in her inbox. I know, she's in America and she cannot. So let me see. And then Olu Omoto Gallant too. Those people, you guys can meet them so they can put you in the group. We have just less than 8 weeks towards our birthday. If we want to truly do that, let's get the ball rolling. Ẹni tó bá bóníre yọ̀. Mo máa ń sọ nǹkan. Let me not share it so that people who I may have, thank you, tí mo ti sọ orú nǹkan yẹn fún, maybe they might just be on this live broadcast. Ilé ayé ò le, àfẹn tó bá fẹ́ mú ilé fúnra ẹ̀. Ẹni tó bá kọ́ 17 bedroom house, tó kọ́ mansion. Irú àwọn gbogbo àwọn bàbá Eleganza yẹn gan, àwọn Ọkọya, wọ́n ń kọ́ àwọn ilé yẹn so that kó lè meet, wọ́n ń kọ́ àwọn ilé yẹn kó lè meet status wọn. Hello? Yes, ma'am.
Yẹ kẹrọ ṣe wá pa.
Yes, ma, àlàáfíà ni.
Ẹ mọ̀ kan sis, ẹ ṣe fáwọn people yìí lẹ̀, ẹ jẹ́ ká plan bá ṣe fẹ́ ṣe housewarming plus the birthday. Ẹ fi wọ́n sílẹ̀. So far, ẹ support gangan mọ̀ pé Àbíkẹ́ ló nílé. That's why she congratulated her.
She knows now.
Dorcas, wọ́n ní pé ẹ ṣe ẹni ò kí ń ga lójú ọ̀tẹ̀ ni. Kí Àbíkẹ́ ra
Lẹ́kí lálẹ́ yìí tó kíyàn kan announce ẹ̀ lórí Facebook, àwọn tó máa believe máa believe, àwọn tí wọn ò ní believe ò ní believe.
Wọn ò tiẹ̀ wá àwọn kan ò sọ pé
So people like Dorcas, she is cursed already. And people like ex manager Sonu Ajene Tutu, they will not, because wọn ò lè ṣe nǹkan rẹ̀ táyé máa fi parẹ́. So do you expect them to be happy tó bá ríyàn tó ń ṣe nǹkan rẹ̀ ni?
Kò sí.
No, because ibi táwọn ti ń live life wọn nìyẹn. Orí Facebook, Dorcas doesn't have a life lẹ́yìn Facebook. So ẹ ó dẹ̀ fẹ́ relevant by force. So tí ò bá tí ì sọ̀rọ̀ Àbíkẹ́, ẹ rí pé kò lè jẹ́yàn. Ọlọ́run dẹ̀ ti fún ní ìràwọ̀ díẹ̀ nígbà tó mẹ́nu kúrò lọ́dọ̀ Àbíkẹ́, tó rọra ń jọ tó lè kó rọra máa maintain ní sáà yẹn kékeré yẹn lọ. Ìgbà tó dẹ̀ máa rí àṣìṣe gẹ́gẹ́ bí orúkọ ẹ̀dọ́kọ́ọ̀sì, ó padà lọ bí ẹnu ẹ̀ sọ́rọ̀ Àbíkẹ́ tí ò kàn lápá mọ́, tí ò kàn lẹ́sẹ̀. Ebi ẹni bó ṣe ṣẹ̀sín ẹ̀sìn wọn lójú yẹn lọ. For life, táyé bá ń jẹ́ ayé lọ́sìn, máa rí wòwò Dorcas níbi tó bá gbé sí yẹn. Kò sí nǹkan tó lè ṣe. Ṣé Àbíkẹ́ ló gbé wòwò ẹ̀ síta ni?
Rárá.
Ẹ̀hẹ́n, so sis, ẹ jẹ́ ká sọ fáwọn èèyàn ní ẹni tó bá fẹ́ join group, tó fẹ́ fi plan, let them know. Ẹ jẹ́ ká sọ nǹkan tí ó máa ó tó rí wọ́n máa fi máa wú sí. Let's talk about the housewarming.
Queen AJ is here. I don't know if she
Let's talk about the birthday.
Queen AJ is here.
Kí lẹ wí mà?
I don't know if she has something to say on the show. She just called me. She just left me with a missed call now. So let me call her back.
Okay, so ẹ jẹ́ ẹ kàn ṣáà ignore ọmọ wèrè yẹn. Let's move forward.
Ayo Johnson will make a post or Abefe.
Ignore ẹ ignore ẹ.
I don't know how these guys want to do it. Either Abefe or Ayo Johnson. They will make a post and then, all right. Let's. I'm
Yeah, okay, no problem. We'll be waiting for that update.
All right, ma. All right.
Okay, ma.
Thank you, Jetty Leonard. Thank you for the star.
Hello?
Hello, Yawa. Good morning, ma.
Oh, God, straight from the heart. Good morning.
Happy Sunday, ma.
How are you?
Very well, ma.
Happy Sunday o.
You look so beautiful yesterday in your green dress.
Good morning, everyone. How are you guys today?
They are fine.
Happy Sunday o.
Àwa nìyẹn.
I just woke up. I went partying all night yesterday, from one party to another party to the club.
You look so You look so beautiful in your dress.
One of my friends' girlfriend is having a birthday party, so I had to follow him and some of my childhood friends in this country. So we're all there anyway. Àárọ̀ yìí ni mo wọlé before 30 a.m. I went hanging out with my people.
That's fine.
Anyway, mo ti join live chat yẹn ó ṣe díẹ̀ nsìn, so mo fẹ́ fi ẹ̀jẹ̀ kọ́kọ́ fásìkò yìí dúpẹ́ kí n fi kí gbogbo
Yes, ma. Oh, yeah.
pátápátá. Ẹ jẹ́ fi kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jẹ́ fi kí gbogbo ẹ̀yin afẹ́nifẹ́re mi. Ẹ ṣé gan púpọ̀ púpọ̀. Ẹ ṣé, mo dúpẹ́.
Yes, ma.
And mo gbàládùra pé lágbára Ọlọ́run, nǹkan rere kò ní wọ́n nínú ilé gbogbo yín.
Even Esabod wished you too. Àmín.
Mo tún dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí mo rí update. In fact, mo dúpẹ́ lọ́wọ́ ìyá ìwé. Yes, I saw her message. Thank you. Ẹ ṣé, àdúpẹ́.
Yes, ma.
Ọlọ́run á máa jẹ́ kí gbogbo wa ká máa rí nǹkan ayọ̀ àti nǹkan rere ká máa rí yọ̀ sí lórí ìkànnì tá a wà yìí.
Àmín.
Ẹni tí inú ẹ̀ bá da náà ló máa yọ̀ sí nǹkan rere.
Àmín. Bẹ́ẹ̀ni.
Ẹni tí náà ò bá da, kò sí bó ṣe lè ní nǹkan rí. Kódà tó bá ní lọ́wọ́, ayé ò lè rí lára. Ọ̀tọ̀ ní ká rí kéèyàn ní nǹkan rí, ọ̀tọ̀ ní ká yé rí lára èèyàn kínú èèyàn dùn. Ẹlòmíì ní gbogbo nǹkan lé ayé yìí, síbẹ̀ inú ẹ̀ ò dùn. Ẹlòmíì nínú jẹgbẹ́ ẹ̀ lọ láyé yìí, síbẹ̀ kò ní tẹ́lọ́rùn, inú ẹ̀ ò dùn. So ká ní nǹkan rè, káyé dẹ̀ fojú rere ẹ̀kọ́ fi wò wá, káwa náà dẹ̀ fi ẹ̀mí pé inú wa dùn pẹ̀lú nǹkan tá a níyẹn wọn, nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Torí alẹ́ rẹ́ni tó ní gbogbo nǹkan ní ayé ìjẹgbẹ́ lọ, síbẹ̀ ó ṣe ń lara, á máa banújẹ́ torí kò fẹ́ kọ́mọlàkejì òun dìde.
Ó ṣì ń lara.
So ìdí tí mo ṣe pè gangan náà nìyẹn pé kí n dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá pé ẹ ṣé púpọ̀, especially you.
Ẹ ṣé mà.
Ó ṣé, mo dúpẹ́ o.
Yes, ma.
Ọlọ́run á bá mi múnú ẹ̀ dùn. Ọlọ́run á bá mi tarí gbogbo nǹkan mèrè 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 tó ń ṣẹ̀dá lóore, tó múnú ẹ̀dá dùn.
Ẹ ṣé mà.
Ọlọ́run á bá mi tarí ẹ̀ sọ́dọ̀ ẹ̀.
Àmín mà.
Á tarí ẹ̀ sọ́dọ̀ gbogbo àwọn olólùfẹ́ mi náà pátápátá. Èyí tó ti nínú yín, torí èmi ò mọ̀ yín. Ìyá, bàbá, olùrànlọ́wọ́ ní ọ̀pọ̀lọpọ̀ mí inú yín pàápàá jẹ́ fún mi. Ṣé mo pé mi ò mọ̀ yín? Ààrẹ mi tó ti kọ́lé alájà 25 àtẹ̀ tó sọ pé Facebook bẹ̀rẹ̀, gbogbo wọn náà wà náà tó wò wá o, wọ́n ti ń ṣe nǹkan mèremère bọ́jọ́ ti pẹ́. Mo gbàládùra pé nǹkan rere yẹn ò ní bàjẹ́ mọ́ yín lọ́wọ́ lágbára títóbi Ọlọ́run Elédùmarè. Òkè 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 báyìí tó máa sọ pé wà fún ní gbé òkè òkè yẹn lọ́wọ́ yín máa máa lọ ní gbogbo ìgbà.
Àmín.
Ẹ ní tọ́wọ́ ná, ire tẹ́ ti ní kò ní dìbàjẹ́.
Àmín.
Àlékún rere lọ́lọ́run máa bá mi ṣe fún gbogbo yín ní gbogbo ọ̀nà.
Àmín.
Ẹ àwa náà, Ọlọ́run á máa ṣàlékún oore fún wa ní gbogbo ọ̀nà.
Àmín. Àmín.
Ẹ ojú ò ní tì wá lágbára Elédùmarè.
Àmín. Àmín.
Ṣé rí ọ̀rọ̀ mi, ẹ gbà mí láàyè díẹ̀ láàárọ̀ yìí, mo kò fẹ́ bá yín sọ̀rọ̀ ni.
Okay, ma.
Ṣé rí ọ̀rọ̀ social media, mo fẹ́ kẹ́kọ̀ọ́ máa wò bí ẹni pé Mark Zuckerberg ó fún àwọn olórí burúkú, àwọn oníṣẹ́, àwọn ọmọ ìrankíran, àwọn ọ̀kà, àwọn ẹni bí ayé, ó fún wọn ní opportunity láti fi wá wọn wọ̀n fún gbogbo ayé ni. Kò ń ṣe nípa èmi àti yín tí wọn ò mọ̀ tán déédéé attack. Àmọ́ nípa àwọn tó mọ̀ wọ́n gangan tó wà around wọn, wọ́n á rí ìwà wọn tán dáadáa pé olórí burúkú ló tinú ìdílé àwọn, ló tinú ẹbí wọn, ló tara ìyá wọn àtara bàbá wọn jáde. Kó ṣe nǹkan tọkàn ṣe fáwa. Ìwà tó ti wà nù wọn láti ìdílé ìyá wọn, láti ìdílé bàbá wọn ni. Facebook ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Mo dúpẹ́ fọlọ́run Ọba, mo dúpẹ́ fọlọ́run Ọba, mo dúpẹ́ fọlọ́run Ọba. Mo máa ń sọ pé ẹni tí ò mọ èmi Àbíkẹ́ ló máa sọ̀rọ̀. Wọ́n bá ní wọ́n ń kọ́lé, wọ́n ń ralẹ̀. Mo rò pé first time tí mo kọ́kọ́ ra ilẹ̀, pé mo kọ́kọ́ kọ́lé láyé mi, it should be like 20 years ago. Pé mo kọ́kọ́ lọ fi owó mi, mo gbélẹ̀ lọ́dún náà lọ́mú, lọ ralẹ̀ sí Ẹlẹ́pẹ̀, pé mo lọ ralẹ̀ sí Àgbàdo Kíaró. It was years back, years back kí n tó lálàá pé mo fẹ́ wá sílùú òyìnbó láyé mi. Mo dúpẹ́ fọlọ́. So àwa ti báyé wa débi pé akọjá ẹni tó fẹ́ pìtàn nǹkan ní fún. Mo fi títóbi Ọlọ́run Ọba búra, ara ò ní èmi rí wá sórí Facebook. Èmi ò dẹ̀ ṣèrò ẹ̀yìn rí, èmi ò dẹ̀ dúró dẹgbẹ́ rí. Mi ò dẹ̀ rò pé Facebook sọ kọ́bọ̀ fún mi. Mi ì dẹ̀ rò pé ẹnikẹ́ni wà lórí Facebook tó máa sọ pé à lóṣooṣù o, àbí lọ́sẹ̀ẹsẹ̀ o, àbí lọ́dún ta lọ́dún ta ni o, ìyẹn nǹkan báyìí. Yàtọ̀ sí pẹ̀yìn olólùfẹ́ mi tó bá wùn yìí, ayé ìgbà tẹ́ máa sọ pé Àbíkẹ́ a fẹ́ fún ẹ ní 10K challenge. Ẹ ti fún mi rí tí mo tún dá gbogbo ẹ̀ síta, tí mo fún àwọn èèyàn, tí mo pín fáwọn èèyàn. Ìwọ gbẹ́lẹ̀, àwọn èèyàn gbà láti nínú kíní wọn rà pẹ́pẹ́pẹ́pẹ́ káàkiri ohun mi ni. Ẹ ti fún mi láìmọye ìgbà tí mo ti lọ fi bọ́ àwọn aláìní. Àìmọye ìgbà láwọn èèyàn ti fún mi kan tí mo ti dá síta padà fáwọn tó tún ní ìdí ẹjọ́ èmi lọ, torí inú mi dùn ni. Ṣóye yín ṣé the spirit of giving yẹn ni àní jẹ́ kó máa sún wa lẹ́ẹ̀fà Àbíkẹ́ ẹ máa fẹ́ lòmíì, ẹ máa ran àwọn èèyàn lọ́wọ́ lọ, torí pé ẹ mọ nǹkan tó máa ṣiṣẹ́ fún yín, nítorí gbogbo àwọn ogun olórí burúkú báyìí tó fojú pamọ́ àti èyí tó ṣe kíni tó fojú wọn, èèyàn láti máa ṣe sàdákà ní gbogbo ìgbà bẹ́ẹ̀ ni. Ṣé rí àwọn tó wà lórí Facebook, ọ̀pọ̀lọpọ̀ wọn amukun mẹ́kọ̀ọ́ ni wọ́n. Ṣé rí the best thing tó ṣẹlẹ̀ sí gbèsè ayé mi nínú wọn, òun ni nǹkan tẹ̀ ń wò yìí. Wọn ò ní ayé rí. Tẹ́ bá wò wọn, ẹ wo ọmọ alákìsà ṣẹnu pìpìrì yẹn. Tẹ́ bá wò bá tó kọ́kọ́ jáde, ẹ wò gbèsè ayé ẹ, ẹ wo bó ṣe rí, ẹ wọ aṣọ tó wọ̀. Ẹ wọ́n á ní pé ẹni máa dáṣọ fún ni.
Tẹrùn ẹ̀ la máa wò.
Wọ́n ní tara ẹ̀ là á kọ́kọ́ wò. Ẹni máa pe ní lárugún, ó láti ní iye tó ti ṣe kíni tó ti ṣí jáde nínú àkáǹtì ẹ̀ fún yín pé kẹ́ fi jẹun. Ìrun bàbá ọmọ ẹni tó bá fẹ́ pè wá lálákìsà, ẹni kó jẹ́ ká wò yìí tí ìyá ẹ̀ gangan tó fi ń ṣaṣọ múròde. Ṣòye òun lọ̀rọ̀ àwọn wèrè wọ̀nyí tẹ̀ wọ́n. Ẹ wo òkété, ẹ wo ọjọ́ tán gbé ìyá ìyá ẹ̀ jáde, ìyá ìyá mi àti 100 plus kò múra bí ìyá ìyá òkété ẹlẹ́dú tó fi ọjà gbẹ̀kùn torí ríṣinríṣin torí Rédèrèdè yẹn, despite the fact pé ọmọ ẹ̀ wà nílùú òyìnbó.
tó sán bàǹtẹ̀ tó sán bàǹtẹ̀.
Ẹ wo àwọn ìyá tó bí àwọn ọmọ wọ̀nyí káàkiri. Mi ò rí títí wọn rò rí. Ọlọ́run ẹlẹ́dàá, the only thing tó máa ń dùn mí ni pé tó bá kàn mí kí n kó bò wọn, kẹ́yìn ọmọ mi ní pé kí n má kó bò wọn, kí n ṣí wọn lẹ̀, àbá kọra fún wọn lẹ̀ pé bó ṣe àwọn ilé wọn ọlọ́rọ̀ tán lè sọ. Ẹ mọ iye ọdún tán ti fi ṣe ni. Èyàn ò kí ń gòkè lójú ọ̀tá. Ẹ rí pé gbogbo nǹkan gbé sí ayé wọn impossible ni. Nígbà tí wọ́n bá rí mi láyé yìí pẹ̀lú àwọn èèyàn gidi, kí lẹ máa ń gbọ́ tó máa kọ́ sọ wọn lábìkẹ́ ń dó lágbájá. Àwọn ara wọn wá tún bẹ̀rẹ̀ jà wọn lábìkẹ́ ò lè dó ọba kan o, kò lè dó kinní kan o. Tó bá tún ṣe tán, wọn á tún sọ pé ọba yẹn dó ẹ pa, ó dó ẹ, ó dó ẹ, ó ṣe ẹ lẹ̀, ó yá ṣe rí pé confused.com gbogbo gbèsè ayé wọn ni.
Wọ́n ní kì í ṣe wọ́n ní kì í ṣe
Ẹ̀yin lẹ́ni mi ò lè súnmọ́ báyìí, ẹ̀yin lẹ́ni mi ò lè do, ẹ̀yin lẹ́ni ó dó mi ó ṣí mílẹ̀, ó yá, kí ni ká wá gbàgbọ́ gangan ní ọ̀rọ̀ yìí? Nǹkan tó bá sọnù nínú ìgbésí ayé wọn ni kán lọ wá papọ̀ káàkiri kí wọ́n tò, torí obviously ayé wọn ti bàjẹ́, ó ti dojúrú. Èmi ò dẹ́ ṣe nǹkan láti impress irú àwọn rádaràda rédèrèdè. Ẹgbẹ́ òkété ìyàwó ilé alágbèrè ìjọ kan sọ̀rọ̀, ó ní kán wá lọ ra lẹ̀ 700,000 ní Ìbàdàn kan fi kọ́lé. Ó possible kó jẹ́lẹ̀ 500,000 àbí 200. Ìyálà ìyá ìyá ẹ̀, àwọn baba ńlá kú bá bá títí ẹ̀ náà rí lólówó. Ọmọ tó pe Michael Kors ní best designer wristwatch. Ẹ̀yin tẹ́ wà lẹ́kọ̀ọ́ gan mọ̀ nǹkan tó ń jẹ́ designer wristwatch. Ìjọ tó máa sọ ní orí kìíní, ṣé ẹ̀ shock ni? So àwọn wèrè wo lèmi fẹ́ bá dòwò pọ̀? Tó bá mọ̀ nǹkan tó jẹ́ owó àbí ọlà ni, téèyàn bá ń sọ̀rọ̀, tó bá dárúkọ Lẹ́kí, tó bá jẹ́ pé wọ́n mọ̀ nǹkan tó value àwọn property, àwọn asset kìíní tó wà on the island, wọn ò ní lánàá sọ̀rọ̀. Tó bá fẹ́ ṣe German floor àti raft, tó bá fẹ́ ṣe raft àti German floor ní Lẹ́kí, it depends on size of your building. Mighty bungalow ní bungalow tí mo kọ́.
Ó tó.
It consists of two large living room.
Ẹ jọ̀ọ́, ẹ hold on. Ẹ hold on ma. To do To do German flooring and raft ní Lẹ́kí, ó kọ́ odindi ilé ní Ìkòròdú.
Bẹ́ẹ̀ni, ó tún depend the size of the house.
Ó kọ́ odindi ilé ní Ìkòròdú.
So when you have a 1.5 plot, kò lè fẹ́ gbé ilé dúró sí orí ẹ̀. Kò Lẹ́kí tún yàtọ̀ sí Lẹ́kí o. Kò ń ṣe àwọn kan tó ń gbé lẹ́pẹ̀ẹ́ tán láwọn ń gbé Lẹ́kí o. Ẹ jọ, àwọn tó ń gbé Lẹ́kí mọ́ra wọn. A sọ Lẹ́kí phase one, Lẹ́kí phase two. Àwọn àdúgbò tó nà inú Lẹ́kí phase one lẹ́yìn tá a bá kọjá Chevron. This is the area where I moved to ìlú òyìnbó. Inú Graceland Estate lèmi Àbíkẹ́ ti wá ní ìwà láti lè mi rent. Inú ilé mi, inú ilé ọkọ mi, mo gbà wá sílé ilé títí wa, àwọn ọ̀rẹ́ ti rí Graceland Estate. Kọ́ lọ bèrè ń bẹ̀, kọ́kọ́ lọ find out what Graceland Estate tó wà ní opposite Lekki Peninsula Resort, just by Abraham Adesanya. Ibẹ̀ lèmi ti wá. So anything on that address, right? Èmi máa tútọ̀ wọn lórí ẹ̀ ní yálà ya bàbá ńlá kú. Most of àwọn ọmọlá fọ́kà yìí, including ọmọ àlè bẹnu játijàti oníṣìkanrí lẹ́nu tó wà lamẹ́ríkà. Àwọn ọmọ tó ń tì lóyìn tó ń tì ìlú wọn, ṣé dọ̀ka odò kọ́ọ̀tù tó ń gbá débi sí ìyá ẹ̀ àtòun fún ara ẹ̀ tó ń jẹ́ pé wọ́n jù wọ́n sọnù dànù ni láti Ìbàdàn ló fẹ́ sọ worth of property fún àwa. So wàá fẹ́ ṣe German floor àti raft, ó bẹ̀rẹ̀ láti bí 10 million lọ bẹ́ẹ̀. It depends on irú àdúgbò tádùúgbò yẹn jẹ́. Ṣó yẹ òun náà máa fi ṣe German floor lásán pẹ̀lú raft tó bá fẹ́ kó solid. It depends on bó bá ṣe fẹ́ kó high sí, kọ́ bẹ́ẹ̀ gbé sókè, because over the years ó máa kì í. Tó bá sọ pé o fẹ́ erect bungalow tó jẹ́ five massive bedroom, two massive living area, all en suite, ọmọ iye tó ń ta cement ni Dangote tí ọmọ iye tó ń ta kọ́ máa sọ bẹ́ẹ̀ mọ́ 4,800. Tẹ bá fẹ́ wà wọ́n new generation kiri tó ṣẹ̀dẹ̀ bí àìmára wọn yẹn ní 4,400, 4,300, 4,200. Kò síbi lẹ́tí máa rí mọ́. Àbí irin lẹ fẹ́ so, fẹ́ lórí tiger, ó fẹ́ lórí irin gidi rod láti gbélé ẹ̀bí oko, ó fẹ́ lo just any irin tiger, ó fẹ́ lórí wẹ́rẹ́ wọ́n ní kó tẹ̀lé yàwó lórí burúkú. Wèrè wo la fẹ́ máa bá sọ̀rọ̀? Àwọn ọmọ olórí burúkú tó pé ìyá wọn inú igbó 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 ní Kòròdú, Mòwe nínú igbó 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 ní ọ̀nà Ògùn State wọ́n ní gbogbo wọn ń lọ. Ẹjọ́, torí ọlọ́ẹ̀yìn tẹ́ bá ń gbé láwọn àdúgbò yẹn, no offence should be taken. Mo ń sọ̀rọ̀ tó ń gbé nínú igbó tó jẹ́ pé gbogbo street, gbogbo àdúgbò pàápàá, ó lè má lè ra lé bungalow ẹyọ kan lórí Lẹ́kì. Wọ́n ṣe nífẹ̀ẹ́ ṣáta. Irú wọn yìí tí yóò bá kọ́ mansion náà, ó di dandan kí out of bitterness kí yàrá ya bàbá ńlá kó bàbá wọn Àbí kọ́ máa sọ pé òun kọ́ ló ní.
Bẹ́ẹ̀ kọ́ mansion. Òun kọ́ ló ní.
Wọn ìjọ náà máa bá mi gbé landlord ilé yẹn jáde. Àwọn ọmọ ọ̀ràn kíran làwọn tá à ń sọ yìí. Wọn ò já mọ́ nǹkan kan. Facebook ní the best. Ẹni kọ́ lọ kọ́ àwọn fọ́tò wọn wá kan tó wá sórí Facebook, ẹ padà pé kọ́ lọ wo fọ́tò èmi Àbíkẹ́. Mo ti jayé tán dáadáa, mo ti jayé sẹ́yìn dáadáa gidi gan. Mo ti jẹ́ gbódébi tó wù mí. Èjì tó yẹ kí n jáde ni mo jáde. Ṣókété olórí burúkú tó pe Michael Kors, aago ràlẹ̀ràlẹ̀ tẹ́lẹ̀ rí lọ́wọ́ àwọn ọmọ mi kan yẹn, wọ́n lọ máa wọ ẹ kí náà ti ń porúkọ ẹ̀ Guess. Ṣé òun lẹ fẹ́ pè lọ́mọ tó lajú? Àdúgbò mélòó lẹ lè dárúkọ tó mú àlè olórí burúkú yẹn tó lè mọ́wọ́ tẹ̀? It's just like when people are running their mouth, wọ́n sọ pé Ògùdù GRA. Ṣé wèrè wèrè lọ ẹni tó ń sọ̀rọ̀ ni?
Ògùdù.
Ògùdù GRA is
Two bedroom flat nínú Ògùdù 1.1 million ni.
highest kìíní tó wà lẹ́kọ̀ọ́. Yes, it's on the high of Lagos. O ò lè rí two bedroom kankan nínú Ògùdù GRA tó máa less than ₦1 million. Just two bed.
I have Bẹ́ẹ̀ni.
Per month. Mi ò dẹ̀ gbélé two bed. Mi ò gbélé two bed o. Pé mo rent yẹn lásán, mo san over 2.5 million. Kan lọ check ẹ̀, tó bá máa gba agreement gbogbo ẹ̀ ọdún kan, wàá san 2.8. Tó bá máa rí new ló tún ṣe máa wà lẹ́sà. Wéré làwọn eléyìí, wọn ò lè débi gíga láyé. Wọ́n ṣe wà ní wọn máa jára wọn. Ẹ̀rọ àwọn ara wọn náà, wọn nífẹ̀ẹ́ ara wọn. Ìjọ tí kan ní wọn bá ti gbé fún kẹ́bẹ́ bó fẹ́ dìde ògo díẹ̀, ẹ máa rí pé kejì náà tún bínú ẹ̀ ni. Ẹ lọ wo yé olórí burúkú ọmọ tó ẹlẹ́nu kiri yẹn, ẹ lọ wo inú igbó tí yẹ ẹ gbé ní Kòròdú. Ẹ lọ wo gbogbo ìgbésí ayé gbogbo àwọn ọmọ wèrè tí wọ́n ń sọ̀rọ̀ yìí. Igi mú jìnnà sórí Facebook ló fẹ́ dàbẹ́ pé kó wa pọ̀. Ìjọ tọ́wọ́ bá dẹ̀ tẹ ẹ̀gbọ́n náà, wọ́n á fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. Correct lèmi Àbíkẹ́ sọ yìí. Wọ́n á fi ẹnu báyìí, wọ́n á fi fẹ́ra bí abẹ̀bẹ̀, including òkété. Ó fi Ọlọ́run búra. Èmi ò jí sọ̀rọ̀ gbogbo àwọn olórí burúkú yìí. Àbí bíbí olùòṣìṣẹ́ pé àrùn ti gbé ìyálàyà ẹ̀dẹ̀.
Ìyá ẹ̀ ń ṣe lẹ́kulẹ́ja ní London, ní Hackney ọjà tí ò balance. Ṣáà ọmọ yẹn náà máa sọ̀rọ̀ sí mi. Mo máa ń sọ fún yín pé ẹ mọ ẹni tẹ́ jẹ́. Know who you are. When you know who you are, tẹ́ dẹ̀ mọ́lé tó ti jáde. Àwọn motherfucker lórí burúkú ló life yìí, kò sí nǹkan kan tó lè sọ tó lè ṣe kèmí. Tí aláya bàbá ńlá bàbá wọn bá wà òun lẹ́sìn kankan pé mi máa fún wọn nílé tán máa sùn sí. Èmi ò jà wọn lè lẹ́jọ́ náà. Wọ́n ń sọ̀rọ̀ multi-million naira project, àwọn olórí burúkú eléyìí wọ́n ń sọ̀rọ̀. Ẹ jẹ́ lọ fún yín ní view bí tílé yẹn wà kí wọ́n fọkàn kú dànù. Ní òjì sọ̀rọ̀ wọn lọ́wọ́ síbí ló lọ gbé síta. Àsìkò tí mo fẹ́ gbé síta òtítọ́ torí mo fẹ́ ṣe gbogbo nǹkan mi tán. Tá a bá ṣe gbogbo ẹ̀ tán, àti kínní àti kejì àti gbogbo ẹ̀ tó bá wù mí. Mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé low keeping ni mo fẹ́ ṣe. Èmi ò ń ṣaláriwo orí Facebook. Ìyálàjà wọn torí pé ibi tán rìn dé òun ni wọ́n mọ̀ dé, òun ni gbogbo játijàti tán ń ṣe yìí. Mo lẹ́mi gangan ní ẹ̀ tí wọ́n bí nígbà tí mi ò sí lẹ́kọ̀ọ́ etí mọ̀tì ṣe rí pé gbogbo wọn dòkú lọ nígbà tí wọn ò ní nǹkan tó máa sọ. I call the shot. Èmi ni mò ń determine ibi tí wave Facebook fẹ́ lọ. Tàbí kẹ́ bá ti dé ni wọ́n á ṣí èrè èyí tó máa sínwó, èyí tó máa ṣe bí èèyàn, wọ́n máa sáré lu opportunity. Ọ̀rọ̀ mi dàbí ọ̀rọ̀ Jésù ni ó nígbà kan ẹ̀yin yóò rí mi, gbà kan ẹ̀yin kì yóò rí mi mọ́.
Kì í ṣe ti kú, kì í ṣe
So ó better kó lórí burúkú ìyá alájà bàbá take kìíní the best kìíní opportunity of the moment. Because tó bá yá, mo tún lè ṣe é lọ sí alájà bàbá wọn àtúnlé mọ́. Ó ti tán fún wọn nìyẹn, wọn kì í rọ̀rọ̀ sọ náà. Ayé gbogbo wọn ti bàjẹ́. Tẹ bá mú wọn lórí burúkú tó wà lẹ́kọ̀ọ́ lòṣì fẹ̀rẹ̀gẹ̀dẹ̀. Ìjọ tó gbé ṣe bẹ́rí tó lóun ọ̀rẹ́ mi. Ṣé yàrá ìjà ẹ̀ ó lè dúró bí tèmi ti dúró, ó lè bá wọn tèmi sọ̀rọ̀ ni? Àbí pọ̀ ní máa pọ̀pọ̀ bàbá ńlá kú bàbá ẹ̀ àárí ẹ̀gbọ́n ẹ̀ nínú London yìí, bẹ́ẹ̀ gbọ́n ẹ̀ ṣe rí ní àkọ́bí bàbá ẹ̀ tó pé 50 ní last year. Ẹ wá táwọn mọ̀ làwọn eléyìí àwọn ọba àkọ́kọ́ lé wọn ṣẹ́kù sílé wọn ṣẹ́kù síta. Àwọn ilẹ̀ wo ni bàbá ẹ̀ sọ pé ilẹ̀ olórí burúkú wo ni mọ̀dà fọ́ká ìyá alájà bàbá ẹ̀ nílẹ̀pẹ̀? Abó ṣe eré lọ́nà talẹ̀ lẹ́pẹ̀ ẹ̀pẹ́ inú bo lẹ́pẹ̀ gangan. Gbogbo ilé wọn kàn brag lórí social media ni. Ẹ wọlé tí mọ̀dà fọ́ká idiot yẹn ń gbé nínú tìmù. Ó lóun san 250,000 per year. Ẹ ti máa mọ́rú class ọmọ tó jẹ́ náà. Ọmọ tí mo ní kó wá bá mi tó wọn àtọkọ ẹ̀gbọ́n ọ̀kadà wá bá mi tán ní kí n fún ní nǹkan birthday. Ẹ bèrè lọ́wọ́ ẹ̀mí lò ó rí ràn òun ni tó wà kára wèrè ọ̀hún.
Àǹkárá náà ló lórí aṣọ.
tó ń jẹun Wọ̀gùn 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 bí elébi.
Àǹkárá náà ló lórí aṣọ.
Ṣé àwọn ọmọ yẹn lèmi fẹ́ sọ àwọn táǹkì àkàntì tó wà lẹ́kọ̀ọ́? Ó ń jẹun bí elébi. Ó wá sínú ṣọ́ọ̀bù mi, ó mú just fìlà. Ó ń gbọ́ ẹni tó máa bọ̀ kejọ fìlà tó wúrà yẹn o, Gbénga ló máa sanwó ẹ̀ o. Ṣé àwọn ọmọ elébi, àwọn olóṣì tẹ́ pé ọrùn ọkùnrin náà hang gbogbo bill wọn sí gbogbo ọjọ́ ayé wọn, wọn ò lè dá nǹkan kan ṣe. Tọ́mọ rárá lóyìnbó, wọn á gé yín jẹ kú ni, wọn á gé yín jẹ kú. Òun ló ṣe jẹ́ pé àwọn aráàlú òyìnbó ni wọ́n máa ń fancy mostly. Àwọn tó dẹ̀ wá lóyìnbó míì inú wọn náà, wọn gbé bẹ́ẹ̀ ṣe rere, ayé wọn ti bàjẹ́. Wọn lè dájọ́ kó tán bá búyàn. So ibi tó dẹ̀ ti ń búyàn yẹn láyé wọn máa bàjẹ́ tí wọ́n ti máa ṣàgbákò náà, ti máa wọnú ọ̀run náà, máa lùgbùdì ayé wọ́n ṣe wà yẹn. Ẹ̀yin ẹ̀kọ́lẹ̀ bí bá ti sọ bẹ́ẹ̀, mọ̀ pé confam wọ́n á luwúdi ayé tí wọ́n á bàjẹ́ gidi, wọ́n á fi wọ́n ránṣẹ́ sí àwọn tó ní wọ́n ní ìdajì finished. Èmi ò já ọmọ ilé ẹjọ́ náà. Ẹni tó bá dun ní lọ́lẹ̀ dun nínú dànù kọ́ má rí mọ́. Òun lọ̀rọ̀ Àbíkẹ́ pẹ̀lú gbogbo àwọn ọmọdé afọ́ká yìí. Èmi ò mọ̀ yálà ìyá bàbá ńlá kó bàbá wọn rí. Èmi ò dẹ̀ ṣe nǹkan láti impress irú wọn. Bàbá ńlá kó bàbá tó bí wọn ò lè dúró láti challenge mi physically. Kì má fìyà jẹ, máa fìyà jẹ, máa fi gbogbo nǹkan tí mo ní fi fìyà jẹ. So kọ́ gbàgbé gbogbo sórí Facebook ọ̀fẹ́ lóhùn bí ṣe máa ń sọ fún wọn pé wọ́n rántí wọ́n ń bá kiri. Ọmọ olórí burúkú aláìlójútì oníkà mẹ́sàn-án, ìyàwó ilé alágbèrè táyé ẹ̀ ti bàjẹ́, tó fi ògùn ara ẹ̀ tó fi ṣe campaign fáwọn party tí wọ́n register lórí social media, tó ń pín káàkiri, tó ń pín kárí ilé. Ṣé ìbànújẹ́ tó bá lé ayé ẹ̀ kò tó kó jókòó tì? Ẹ̀sìn àtẹlẹ́yà tí Dọ̀kásì ọmọdé bí ṣe kó da ọwọ́ báyìí kó da bójú. Ó tẹ́ wo náà, ọmọ tó ń gbé wò wá rẹ̀, ọyàn rẹ̀ fún ọkùnrin tó ń jù kiri, tó tún wá bọ́ta tó lòun tún wọṣọ. Mo ní kí ló tún wọṣọ fún? Ìwọ tó lè fọwọ́ rẹ̀ record ara ẹ̀ ní wò, kò yẹ kó máa wọṣọ mọ́. Ó yẹ kó máa pè é ní the topless speaker, clothless speaker, the naked speaker of Facebook. Kò yẹ kó máa wọṣọ mọ́ nítorí ọmọ yẹ ti rìn wòwò ọjà ọjọ́ ti pẹ́. Wọ́n tó fọwọ́ rẹ̀ record rẹ̀ tó ju rẹ̀ sáàrin ọjà, kí ló tún wá dé tó tún wá ń wọṣọ? Ìwòwò nìkan náà pọ̀ ẹ̀kọ́ Ẹ̀jẹ̀ ni kó máa rìn, má wulẹ̀ wọ pátá mọ́, ọwọ́ rẹ̀ ló fi record rẹ̀ wò wò. Má máa fi aṣọ ṣe ṣó mọ́ àti mọ̀ ẹ́ mọ́ lógún ẹyọ kan, ìyẹn náà máa fi describe ẹ táyé máa fi parẹ́ pẹ́ ọmọ tó fọwọ́ ara ẹ̀ rí rẹ̀ ní wòwò. Kí ló tún kù? Kò rí yẹn rò. Adébísí ò tí ì bá rí nǹkan ṣe sí. Èmi Àbíkẹ́ ló wá bá màmá lóun fẹ́ fi ṣe ṣó. Ẹni kó gbàgbé òṣì yálà ya ìyá ẹ̀ tí máa fi boys quarter nù ilé yẹn tí máa ní mo fẹ́ fi rent. Adébísí, yálà ya yálà ya ẹ̀ àti bàbá pupa, wọn ò ní lè sanwó boys quarter yẹn pé wọ́n fẹ́ rent ẹ̀, not to talk of pọ́ máa fẹ́ rà. Ẹ lọ wo Fountain Springvale, ẹ lọ sí orí internet, ẹni kọ́kọ́ lọ sí. Mi ò mọ ọlọ́pàá o, kọ́kọ́ lọ sí worth of land níbẹ̀ wẹ́lẹ̀ yàrá yà ẹ̀. Èló lẹ́yìn gbélé lówó lẹ́lu òyìnbó? Èló, how many percent ni wọ́n ń gbàlẹ̀? Tó bá ní 50,000, 30,000, £40,000 cash, bẹ́ẹ̀ ni wàá sanwó lẹ́lu òyìnbó. Èló nìyẹn? 25 million, 30 million ìṣá. Àwọn àdúgbò kan tún wà, tó bá tún ní £20,000 péré, wàá tún ra lé. Down deposit nìyẹn, yes. Wàá dẹ̀ máa wá dẹ̀ spread ètò kù fún ẹ. À ń sọ pé wọ́n ní tó bá ṣe German floor lásán ládùúgbò yẹn, 15. Owó tó bá kọ́lé láti German floor bá fi gbé dé roof, the same amount ilé ṣẹ̀ṣẹ̀ máa wá fi bẹ̀rẹ̀ ìdúró pẹ̀fẹ́ cement, ẹ̀fẹ́ plaster rẹ̀, the same iye tó gbé láti raft yẹn bẹ́ẹ̀ dé roof, òun ni same amount exactly lẹ́ máa fi plaster, lẹ́ máa fi ṣe ilé yẹn kán tó pè ní ilé. Wèrè làwọn eléyìí náà. Àwọn wo lẹ fẹ́ máa educate? Àwọn olórí burúkú ọmọ tẹ́ pé ìyá àti bàbá wọn àwọn jogún lé, àwọn ẹbí ọjọ́gun lé. Ẹ lọ sí Ṣẹ́rí Olówó rà, tẹ́ bá ti dé Ṣẹ́rí, ẹ bá ti kọjá Òjòdú Bẹ́gà, ẹ bọ́lẹ̀, Olówó Gàbà bus stop ni ilé bàbá tó bí èmi Àbíkẹ́ ibẹ̀ ló gbọ́. Olówó Gàbà Street ni ẹ tẹ́ ni, ẹ má béèrè Olówó Gàbà Street, òun nìyẹn. Ìṣẹ́rí kan náà, Ìṣẹ́rí Òjòdú Bẹ́gà bíbà. Bàbá tó bí èmi, bàbá tèmi, ẹ lọ wọlé ẹ̀ ń bẹ̀. Mi ìdébẹ̀ lọ béèrè yàrá kan rí, mi ìdébẹ̀ béèrè pé ẹjọ́ ẹ fún mi kinní kan rí. Mi ò dẹ̀ sọ lẹ́nu. I'm in contact with everybody, but mi ò débẹ̀ lọ sọ pé ẹjọ́ ìjọ òní máa mú yàrá kan nílé bàbá mi yìí bó ṣe tóbi tó. Nǹkan tẹ̀mí gbélé ayé tèmi ṣe ni mo fẹ́ fi wọ̀n. Bàbá mi tiraka ló ṣe kọ́lé lẹ̀. Tó bá fẹ́ yọ̀ lẹ́ni, àwọn ò ní sọ pé bàbá wa kọ́lé kan. So kí ló dé tèmi náà lè fi same legacy sílẹ̀? Ẹ wo àwọn ọmọ ọ̀ràn kí ló olórí burúkú kírú gẹ̀dẹ̀gù gẹ̀dẹ̀gù yẹn máa sọ pé bàbá òun olórí burúkú, bàbá òun ó fi lẹ̀lẹ̀ fóun. Àbólọ́ṣì ni ilẹ̀ tó máa ta bí four plot tó kún ẹ̀ bẹ́ẹ̀ tẹ́ pé ò lè rí fi kọ́lé wò ló ń pè nílẹ̀. Ọ̀tọ̀ ní kọ́ fíhàn nílẹ̀, ọ̀tọ̀ ní kò ní capacity láti kọ̀. Gbogbo yín wá lera yín lérè olóṣì kan. Ilé àlóhùn fẹ́ sílé, ilé àlóhùn fẹ́ ṣe kíní kan, ilé àlóhùn fẹ́ ṣí ṣọ́ọ̀bù. Ẹ lọ jókòó, ẹ kọ́ rí burúkú yín lọ. Ilé yàtọ̀ sí abẹ́jà wèrè yìí, location yàtọ̀ sí location. Ibo lẹ kọ́lé gangan sí? Ibo làwọn ìyá aláya bàbá tó bí yín gangan kọ́lé sí? Ẹ gbàdúgbò tí mo ní ẹ lọ bẹ̀rẹ̀ bí tí èmi sọ pé lè bàbá tèmi wà kó ṣàwọn olórí burúkú olóṣì ẹlẹ́pẹ̀ẹ́ dé, àwọn ẹlẹ́pẹ̀ẹ́ tó de wèrè inú igbó lẹ́pẹ̀ẹ́ lọ́n lọ. Kí ló kàn mí? Iṣẹ́ rí Òjòdú Bẹ́gà, Olówó Gaba Street, ẹ bọ́lẹ̀ street.
Òun mò ń wò ń bíbá yìí gan.
Àwọn value Màgódò.
Mò ń wo lórí kinní bíbá yìí, Olówó Gaba Street, ó wà lórí Google, ẹ lọ wò ó.
Ìyá mi náà dẹ̀ nílé lálágbàdo. Èwo ni wèrè? Èrì náà.
Street yẹn mò ń wò yìí, ó wà ń bẹ̀.
Èmi ò lọ bèrè rí inú ilé ìyá ti tèmi ní kíbi kẹsì má bèbè lẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ ni mo sọ, àmì ò lọ bèrè rí, èmi ò fẹ́ mọ̀. Kọ́tẹ́mi gbélé ayé ti tèmi ṣe lèmi fẹ́ mọ̀. Mo dẹ̀ sọ fún àwọn ọmọ mi náà pé ẹ má dàgbà bẹ́ẹ̀, ẹ má gbọ́ nǹkan tí n bá ní láyé yìí. Mo ní láti fi rọra mi lọ́rùn ní bẹ́ẹ̀ náà bá ti dàgbà, tó bá jẹ́ gbogbo òlú tó bá wù yìí, ẹ ra lé. Àwọn olórí burúkú Dọ̀kásì tó ń sọ̀rọ̀, ẹ mọ iye àwọn ẹgbẹ́ tán ti rà yálà yà mọ́tì kejì. Àwa pẹ̀ ṣe bẹ́ẹ̀ mi announce just mo gbàwé sí by less than 5 years àbí bíi 5 years ago, àbí mo parọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Ni mo gbàwé tí mo dé announce síta. Èmi ò lẹ́ni tí mo fi wò àwọn olórí burúkú ọmọ ẹni wọ́n live fake life, fake life ni. Everything nípa wọn is fakery. They live on fallacy.
You even showed You even showed your card.
Deception ti bá títí wọn jẹ́. àwọn ọmọ kíran kíran tí wọn kàn sílé wọn kàn síta ni.
You showed your card.
Òun ló òun ló dífá fún lórí àkàntí amọ́ táǹkì tó wà lẹ́kọ̀ọ́, ọmọ rádaràda, ọmọ òṣì, ọmọ òfò, àgbèrò tó máa ní wọn á bá wọn ṣáyàn, wọn á gé wẹ́lẹ́wẹ́lẹ́, wọn á gé ẹ fóun lówó, tó wá sọ́ńtà ń bẹ̀ yẹn, tó sọ pé wọ́n fóun lówó pé kóun lọ pààyàn.
Ṣé òun jẹ́ olú ọmọ jẹ́ ọmọ tó ń nawọ́ sí àbójọ́ ọmọ àmúyangàn ni wọ́n jẹ́ pé wọ́n lọ́ọ́ háyà kó lọ pààyàn? Ayé ẹ bàjẹ́ nìyà ọmọ bó ṣe dé orí bíbá ìgangan ni kò ta sí. Má sọ gbogbo wèrè profile tó lọ́n bíùdì lọ́sàn-án gangan bí èèyàn gidi. Hired assassin ni ẹ́, tout ni ẹ́, miscreant ni ẹ́, ọmọ ọ̀tá játijàti tí wọ́n ń sanwó fún, agbowó pààyàn, agbowó ṣèpátá òun ni ẹ́, ò sínú èèyàn gidi. Ìwọ tẹ́ pé bínà ló gbé ẹ débi, ìwọ tẹ́ pé sórí ẹ pé wọ́n kọ́kọ́ ní wọ́n lọ fẹ́ sílé èèyàn, ó lọ yálé gbé. Gbogbo ìta ń sọ yóò máa ti tọdún 5 tán ló lọ yálé gbé, wọ́n lọ fún ẹ nílé kó yálé gbé fọ́dún kan.
Ọdún 5 kẹ̀.
Wọ́n náà bọ́ tàwọn fẹ́ sọ̀rọ̀ anything tó bá nílé ní àwọn orí Facebook náà lè sọ pé owó ẹ̀tọ́ àwọn. Ẹ jọ gbogbo throughout last year, láti 2020, year 2020, before my birthday ni ẹ ti ṣe 10K challenge fún mi last year. So mi ò mọ̀ bóyá 10K challenge mi ìmọ̀ yẹ àyà 10K challenge tá a máa gbà yẹn ó láti jẹ́ kó pọ̀ gan o. Last time tó lọ ṣe 10K challenge, kò pé mo rí ₦150,000 gan gbà tí mo lè sọ fún yín pé òun mi kì í fi ṣètọrẹ àánú ni. So àwọn eléyìí tó ń sọ̀rọ̀ yọ̀rọ̀ bàjẹ́ lásán, ẹ má jẹ́ kó bother yín. I'm not perturbed, as in I am not, because kékeré náà sì rí tí wọ́n ń pariwo. Nǹkan tó ń bọ̀ lẹ́yìn tó ń bá rí wọ́n á kú fúnra wọn náà máa jẹ poison.
I said it.
Mo máa ń sọ ńgbà mi tí bá kọ pé focus, I mean it pé focus. I know who I am and I know where I'm going. Focus is the key for me because tí máa ń wo tàwọn olórí burúkú, àwọn èèyàn játijàti, èèyàn oníríbi lọ ṣóye yín, ẹ̀yìn èèyàn mi tí wọ́n bá ń bú yín, tí wọ́n ń yẹ̀yẹ́ yín, tí wọ́n ń tẹ̀ yín, focus ní kẹ́yìn ní ẹ jẹ́ kọ́ta máa ṣe kí ni kí wọ́n máa ṣèbàjẹ́, kẹ́yìn dẹ̀ máa gbé abẹ́ yẹn ṣeun rere. Tó bá jiná tán, tẹ́ bá polongo ẹ̀ síta, ẹ̀yin ò rí bó ṣe fẹ́. Ṣé mo yénu wọn tó máa sọ pé àwọn kọ́lé ni? Ṣé mi bí fún èèyàn rí? Mo sọ pé kinní kan níbi àbí bí kan la wà tí kí lórúkọ ètò wà Dublin yẹn tó lòun kọ́lé, kí ló kàn mí láti lọ́ọ́ máa bínú èèyàn? Ẹgbẹ́ kọ́lé olóòfẹ́ bínú, olóòfẹ́ máa gbé yẹn sórí kí n títí ẹ bọ́tẹ̀ ẹ̀gán bá kọ́ nǹkan pàápàá, sọ sínú ara ẹ pé Ọlọ́run ṣe títí ẹ fún nìyẹn, Ọlọ́run á ṣe tèmi náà. Gbogbo ilé ìtẹ̀yìn gbé síta yóò fún wọn pé ẹ wà bítà, ayé yín bàjẹ́, ayé yín bàjẹ́ gidi gan. Nǹkan tó ń ṣe yín ó kọjá nǹkan tójú ń rí. Ó ti sọ fún yín pé oògùn ìbílẹ̀ gan ò lè wò ó, àfi tẹ́ bá gbé padà sọ́dọ̀ àwọn tẹ́ bá tí wọ́n jẹ́, tí wọ́n fi nǹkan sí yín lára. Àbí kò ń ṣẹgbẹ́ yàrá ya bàbá lákù bàbá títí yín o. Èmi employ labour ní Nàìjíríà, mo láwọn ṣe oríṣiríṣi, mo ní registered company oríṣiríṣi tí mo ti rán ṣe kí ni tí wọ́n rán jẹmu lámì lọ. Ẹ fẹ́ mọ̀ dí àbájọ ní ẹ̀ lè mọ̀. Ṣé o bá notice pé nígbà tí wọ́n rí títí títí pé à kábíyèsí kan like mi o, bàbá like mi o, àwọn ọba yẹn like mi o, wọ́n bẹ̀rẹ̀ sí ní attack ọba. Tí wọ́n bá kọ nǹkan kan, wọ́n á gbé, wọ́n á tag ọba, bóyá ọba jẹ́ kórìíra mi. Nígbà tí mi ò bá tèèyàn jẹ́, tí mi ò ṣe ọba, kò sí kankan náà àwọn bàbá yẹn tí wọ́n lè kórìíra mi. Mo tún máa tún sọ pé ẹ máa lé ní ẹ nípa ẹni nírú aṣọ kò kì í yá. Aṣọ ẹ̀yẹ tó yẹ yín jù nínú aṣọ yín lè máa ya, ẹ ní wòwò wọjà. Èyí tó jẹ́ aṣọ ẹ̀yẹ tó jọ nínú jù nínú aṣọ ẹ̀yẹ yín, òun lẹ máa ya, bí mo ṣe máa ń sọ fún yín yẹn. Gbogbo kòtò tẹ ẹgbẹ́ pátá lẹ máa tù sún ní ẹ̀ tọmọtọmọ, tẹbí tẹbí, tọkọtara, tìyàwó tìyàwó yín.
Àmín. Àmín.
Torí mi ò rí ìyáláyà yín, mi ò mọ̀ ya yín rí. Tó bá rí bitterness àwọn ọmọ yìí náà, everybody you can tell pé mi ò sọ pé
Kéèyàn nílé charity ni. Akẹ́ tó kọ́ charity.
Like ìjọ̀gbọ̀n ṣùgbọ́n ṣe rí àwọn ọmọ olórí burúkú ìtàn máa lọ ń sá káàkiri abẹ́ àwọn leaders. Mo dúpẹ́ fọ́lọ́run pé mi ò wá bọ̀ wọn sọ́dọ̀ tèmi. Mo dúpẹ́ fọ́lọ́run pé láì first kinní tó ti kọ́kọ́ wá, mi rò pé kọ́kọ́ ni wọ́n lo 4 months pẹ̀lú mi tó ti bẹ̀rẹ̀ orí burúkú. Nígbà tá a sọ pé tó máa sọ pé àwọn support wa, tí mo ti lé wọn dànù. Gbogbo wọn yìí, ara àwọn tí wọ́n kọ́ sí more problem yẹn nínú other team yẹn, because tẹ bá wo ibi tí wọ́n ti wọ̀ bitterness wọn, òun náà máa lọ tún fi influence títí yá yẹn sí, tí yá yẹn máa rò pé wọ́n support òun. Ayé títí wọ́n bàjẹ́. Mo máa ń sọ pé ayé wọn bàjẹ́. Mo kọ́ fẹ́yàn kan pé tó bá sọ pé sábọ̀dù burú, mo láwọn báyìí báyìí báyìí, mo dárúkọ wọn, láyé wọn bàjẹ́ jù bẹ́ẹ̀ lọ. And I mean it, bí mo ṣe máa ń sọ. Mo ní àwọn yìí gangan nìkan, ẹni yìí inú ẹ̀ máa níkà gangan nínú tó ìbọn. Àwọn olórí burúkú yìí náà máa wá platform tó ti máa lọ máa use àwọn leader tó máa push. Ẹ wo àtijọ́ tí wọ́n ti wá sọ́dọ̀ tèmi, ṣé mi ò ní peace ni? Ṣé èmi àti ẹ̀ ń sìn ṣáájọ́ ń sọ̀rọ̀ àbẹ́mi mo ní kó jáde? Mo rí pé ṣù ẹ wà hànù, mo yọjú wò, mo rí, mo ṣíà ẹ̀.
Àwọn ń wá bọ́ ṣe máa di èèyàn tó pé àwọn ni wọ́n á ti kọ́kọ́ lọ sọ fún ìyá yẹn pé màmá máa jáde o, kẹ máa ṣí àwa, kẹ máa gbé wa kiri, because wọ́n fẹ́ lo orúkọ ẹ̀, wọ́n fẹ́ lo platform. Gbogbo wọn náà dẹ̀ lò tán, wọ́n di ọ̀tá. Mi ò sọ pé ìyá ò ṣẹ̀wọ̀n or whatever, but tó bá jẹ́ pé lóòótọ́ lẹ believe pé lára ẹni yìí náà tí ò bá ń ṣe òun, kò bá má sí ẹ̀yìn. Because òun gbà yín síbẹ̀ at some point láyé ṣe rí yín rárá náà. Ṣé ò bá gbà yín sọ́dọ̀ ẹ̀ ṣáyé fẹ́ rí yín rárá ni? Èmi náà gbà yín sọ́dọ̀ láyé ṣe mọ̀ yín náà. Tí bá gbà yín sọ́dọ̀, kò sẹ́ni tó fẹ́ mọ̀ yálà jà yín náà. Left and right làwa. Ẹ̀yin olórí burúkú táyé yín ti bàjẹ́, tẹ wá lẹ̀ di speaker olórí burúkú, tẹ máa parun, tẹ máa sọ ẹ̀mí nù sílẹ̀, tẹ máa ṣòfò tílétílé taratara yín. Èmi kọjá ẹni tó mọ anybody máa halẹ̀ mọ́, àfi kí n má mú ìyá kankan nù yín. Àìmọye mi inú yín máa ṣiṣẹ́ ọ̀dájì fún yín over the years ní 20 ọdún bí ṣe máa ń sọ fún yín, mo ló gbóná ni. Èmi ò jí sọ̀rọ̀ yín o. Ẹ máa rí ìrànwọ́ gidi torí mi ò ní fi space ilẹ̀. Mo fẹ́ kẹ́ rí, mo fẹ́ kẹ́ learn lesson why you should not hate. Olórí burúkú yẹn gbà tán tí ń dáwó fún tó ti lọ́ra lẹ̀ sí Mòwe, gbogbo àdírẹ́sì ẹ ti wà lọ́wọ́ mi.